Few things about the celebrant. Kò ń ṣe pé kò lè bá fi bánújẹ́ o, but kí gbogbo wa lè mọ irú èèyàn dáadáa àti àwọn oore má lè gbàgbé tí Mọ́yọ̀sọ́lá ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Mọ́yọ̀sọ́lá jẹ́ ẹni tó máa ń ṣoore fúnni tí kì í sì règùn. Ah, Mọ́yọ̀sọ́lá is an amazing person. Ẹni tó jẹ́ pé ọ̀rẹ́ bí ọmọ ìyá ló jẹ́ sí mi. Mọ́yọ̀sọ́lá ti mú àbúrò mi Elizabeth sọ́dọ̀ láti ìgbà tó ti ṣetán ní secondary school, tó dẹ̀ ń ṣèyá àti bàbá fún, tí ò fìgbà kankan complain wípé ó sú òun. So many people ni Mọ́yọ̀sọ́lá ti ṣe ìrànlọ́wọ́ fún. Mọ́yọ̀sọ́lá ti ṣoore fún àwọn ọmọ aláìní. Àti ipasẹ̀ Mọ́yọ̀sọ́lá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti di èèyàn tó ń travel out. Mọ́yọ̀sọ́lá, as we are here today to celebrate your golden jubilee, so shall we come together to celebrate your wedding.
Àtàwọn ọmọ alálùbáríkà lọ́lọ́run fún láì.
Sorry, Is she not married?
Àmín.
At 50.
Anyway, the button first sọ fún mi pé tẹ ṣí ní tẹ ṣí náà àmì ibà.
Congratulations once again to the most wonderful soul.
In fact, I'm shy. Well, ẹ ṣé mo dúpẹ́. I really want you all beautiful and handsome, wonderful people to know that I appreciate you all so dearly. To my wonderful friend, Lolade.
Yes, darling.
Elizabeth, and my wonderful, handsome doctor. Àwọn ọ̀rẹ́ bíi ọmọ ìyá. God bless you. I appreciate you for the love, for the care, for the friendship.
You're always welcome.
And to everybody else, ẹ wo gbogbo yín, ẹ ṣé mo dúpẹ́. Thank you so much for sparing out of your very, very valuable time to celebrate with me. I appreciate you all. In fact, inú mi dùn mí tí mo kàn ti máa sọ. You all are looking wonderful, beautiful, handsome. And mo gbàdúrà wípé irú nǹkan rere báyìí kò ní wọ́n ní ọ̀dẹ̀ wọn. Pátá la máa dùn. As my wonderful friend has announced, my house, my heart, my wallet, everything is open to as many wonderful people as would like to seek for my help. Once again, Mary, enjoy it as much as you like and drink, dance and merry.
Life, life can be sweet, can be sweet, can be great, can be fine, can be perfect. Life, life can be beautiful, can be beautiful when you mingle with the right one. Oh, yeah. When anybody, ayele. When anybody, ayele. When anybody, kò fura. When anybody, ayele. Ayé lè. When anybody, kò fura. Owó ẹyẹ o, ọ̀rọ̀ ìfẹ́ o, lè wá láti ibìkan síbìkan. Ọ̀rọ̀ ìfẹ́ o, ó kọjá bá a ṣe ń pè é o. Ọkàn nífẹ̀ẹ́ wa, ọkàn nífẹ̀ẹ́ wa, ọkàn nífẹ̀ẹ́ ti wá. Ọkàn nífẹ̀ẹ́ wa.
Ọmọ ẹ má pa mí ẹjọ́ tó ṣe ẹ má pa mí kí ló ṣe.
As in, I'm okay. I'm okay. I don't even want to say it.
You don't want to say it.
I didn't tell you. I didn't tell you.
Ọ̀rẹ́ yìí ò gbà ọ̀rẹ́ ìdìbò sọ̀rọ̀ ẹ wa. Wọ́n ọ̀rẹ́ wa ní sáà. Ọ̀rẹ́ fẹ́ yọ̀ rẹ̀.
Tí wọ́n gé ti bá sọ̀rọ̀ kan fún ayọ̀ máa bèrè.
Kí ló ṣẹlẹ̀?
Sister tí a lọ sí birthday wọn lánàá. Ṣé mo rí pé stylishly ó dà kí n fẹ́ máa yóò fẹ́ sister yẹn.
Wait, ó mì pé Àǹtí Moyọ̀ gangan?
Yeah.
Àǹtí Moyọ̀?
Yes.
Mo ṣáà tí Moyọ̀ náà sọ, alẹ́ tó sọ.
Ta lọ sílé wọn lánàá, ta lọ celebrate birthday pẹ̀lú wọn lánàá.
Ẹ Àǹtí Moyọ̀.
Àǹtí ni.
Yes.
Are you kidding me?
Of course not. Ṣé rí nígbà tá a ní birthday wọn lánàá, tí Sister Ládé bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa àwọn bó ṣe rí àwọn nǹkan tó ti go through and everything. Ṣé mo at some point mo bẹ̀rẹ̀ sí pity wọn. Then suddenly I started feeling emotionally attracted to her.
You see, You see, that is the mistake you're making.
And that was it.
You do not love out of pity. The moment reality sets in, everything changes.
Ṣorí Yẹmi, you can talk like this because o mọ level tí interest mi sí àǹtí yẹn ti dé. Like, all through the night I could not sleep. Thought wọn ló wà lọ́kàn mi. Like, I am madly in love with that woman or that lady. Àbí mo ṣáà love her.
You see, mi ò understand nǹkan tó ń try láti sọ fún mi. But tó bá jẹ́ nǹkan tó ń sọ lẹ́nu tó ń wọ etí èmi, ah, Michael jẹ́ sọ fún ẹ kò proper.
Irọ́, o lè sọ̀rọ̀ bẹ́ẹ̀. Jẹ́ kí n sọ̀rọ̀ fún ẹ. Ṣé bóyá wà yìí? Adult ni. Ó dẹ̀ mú nǹkan tó fẹ́ fún ara ẹ̀. Ó dẹ̀ mọ̀ èyí yàtọ̀ sí bí. Choice lọ́mọ. Nǹkan tó kàn fi ṣe mistake ni wípé wọn kì í love out of pity. No. Sọ wípé ìfẹ́ ti wà lọ́kàn ẹ̀.
Nǹkan tí mo sọ náà nìyẹn.
Ẹ o ní pé o pity ẹ̀.
It started from there.
Started from pity.
You see,
Mo ti wá develop.
What I am trying to say is, Àǹtí Moyọ̀ rí, Michael rí, kò tó ra wọn rárá.
But what is the problem?
All right. She's a woman. I am a man.
Okay.
Then we are talking about love. Age is just a number.
Bro, the difference.
Yeah, it doesn't matter.
Ẹ mọ tó ṣẹlẹ̀, nǹkan tá a wá ṣe mí nìkan ká ṣe. Let's talk about this business and let's leave. That's all.
Okay.
Ọmọ tó ṣẹlẹ̀ ni pé not today, not today again. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé owó tí ẹ fẹ́ fún mi gangan ló ni mo ní issue tèmi báyìí. Yeah.
Sórí owó yẹn ní iṣẹ́ bọ̀bọ̀ tó bẹ̀ mí ni pé ọ̀rọ̀ ọ̀fẹ́ ló bẹ̀ mí.
Èmi ti support yẹ kó lè jáde.
Ẹ wọ́n náà that support me na, you're my friend, come on, support me.
I rather drink.
Cheers.
Oh, my favorite color. Oh my God. My girl. Thank you so much.
Don't mention. Ẹ dẹ̀ má bínú pé ẹ̀bùn mi kéré o. Bí ọwọ́ ikú ṣe mọ̀, bẹ́ẹ̀ ló ṣe máa fi ń bọ́jú.
Oh, Michael, kéré kẹ̀. Báwo ló ṣe máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀? Look, it's not the quantity or quality, it's the motive behind the gift that matters.
Yes.
Thank you so much.
My pleasure. Lágbára Ọlọ́run, ẹ̀bùn orí ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi wá sílẹ̀.
Àmín.
Happy belated birthday.
Oh, thank you, Michael.
You're welcome.
Ṣé mo dúpẹ́. Ẹ ò sọ fọ́kọ́ fún mi ní orí fóònù. You said you wanted to ask something.
Yes. Yes.
Àmọ́ o, Michael, ó mà láyà o. Like, ẹ̀rù ò bá ẹ rárá. Jọ, ṣé tí owó la fẹ́ sọ ni? Àbí tí ipò? Ó lánàá ẹ̀ gbàgà. Mo ask Àǹtí Moyọ̀ out, like, báwo ló ṣe jábọ́ lẹ́nu ẹ̀? Like, how did you? Like, I can't even comprehend what you did. Like, how?
Yemi.
Yes.
Kò ṣe má stress ara. You see, my kind of person. Once my mind is doing it or something, there's no going back. Sure, mo ti make up mind. It is my thing. And I'm ready to do every needed things to make this relationship work. So we need that stress ara.
You know, a lè máa bára wa rìn ká má bára wa sòótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀, Dékúnlé.
Ó sọ̀rọ̀ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó kàn ń wò mí ràn ni.
Tí n bá ní parọ́, tí n bá ní ṣọ́tẹ̀, tí n bá dẹ̀ ní gbé lẹ́yìn kan sẹ́yìn kan, mi ní kankan tí fẹ́ sọ sọ̀rọ̀ tó wà lẹ̀.
Life can be sweet, can be sweet, can be great, can be fine, can be perfect.
Hello, Moyosola. Good morning.
Can be beautiful.
Well, not bad. I'm fine. And you?
Yeah, I'm fine. How are you? And how was the night?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Báwo ni tiẹ̀ náà?
Yeah, my night was awesome too. So, báwo ni ṣe tí wàá wá nǹkan jẹ?
Yeah, something very light.
Something light. Why tó ṣe jẹ oúnjẹ gidi? Oh yeah, that's true, ṣá. That's true. Èmi náà mo kàn mu coffee ni, mi ò tíì jẹun. So báwo ni, are you going out today?
Not really, not really. Mo expect àwọn calls kan, so àwọn calls yẹn ló máa determine bí a máa jáde or not. Ìwọ náà ńkọ́?
Okay. Yeah, èmi náà ṣì wà ní for now, no, but I'll be going out soon. Mo ṣáà rántí ibi contract mo sọ fún ẹ pé mo ń lọ fún yẹn. So mo ní appointment pẹ̀lú wọn ní 1 p.m. Yes, but tí bá ti ṣetán bẹ́ẹ̀, I will give you a call.
All right, okay. Not at all. All right, thanks for calling.
All right, go take care, right? And do have a pleasant day. Yeah, bye.
Ayé ò rebi kan, ayé ò rebi kan. All I want is joy, all I want is happiness.
Life can be sweet when you move with the right people. Life can be sweet when you walk in all harmony.
yes,
Ìfẹ́ o, mo fẹ́ ọ. Ìfẹ́ o, mo fẹ́ ọ. Ìfẹ́ o,
mo fẹ́ ọ.
Ìfẹ́ o. So beautiful, so beautiful, so nice. Your wedding berry, so beautiful, so great. So beautiful, so beautiful, so nice, so nice. Ìgbẹ̀yìn wa ò kò dùn bí oyin, kò dùn bí oyin.
Ibi àfojúsí ọ̀nà lè máa bà bẹ́ẹ̀. Ẹni tá a pè lọ́nà ó lè jẹ́ kóra. Don't toy with your love. Àgbà forí ní ìsinmi, kágbà forí yá. Orí ní ìsinmi o. Kágbà Ọlọ́run dẹ̀ ṣe nǹkan gbogbo.
Bàbá mi ló ṣọ́ gbogbo.
O ò lè fẹ́ ọmọbìnrin yẹn o, o ò lè fẹ́ o, kò sọ̀rọ̀ mẹ́ rárá, gbàgbé ẹ̀, tó ti gbọ́.
Màámi, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Ó ní kó obìnrin tí mo fẹ́ tọkàn mi náà nìyẹn, mo fẹ́ fẹ́. Ẹ̀dẹ̀ ń ṣe bí kí bóyá nǹkan táyé ò ṣe rí àbí tẹ́tí ò gbọ́ rí ni. There is no big deal in this.
Mò ń sọ̀rọ̀ bí òpònú àbí? Mò ń sọ̀rọ̀ bí ìyá tí yóò gbádùn tí yóò wà òkè àbí?
Mi ò sọ bẹ́ẹ̀ o.
Ẹ̀ á, nǹkan tó ń sọ nìyẹn àbí? Ìtumọ̀ yóò bẹ́ẹ̀ nìyẹn, èmi ò wá bínú. Àmì lè tó gbóra ká mi má lè ṣàkóso ọ̀rọ̀ ńbẹ. Èmi ò ní lajú mi lẹ̀ báyìí kíta lùbọ̀ kó o ò lè bá tèmi jẹ́. Àdúrú ìyá yẹn.
Màámi kò ń ṣàdúró.
Ẹ̀hẹ́n, kí wá Mo dáràn, ẹgbàá mi, nǹkan ti ṣe mí.
She's just 50.
Kí ló ṣe é? Ṣiṣẹ́ 50. Ìjọ tó lọ, èmi fún àmì kan tí mo jẹ́ yẹ, ọmọdé mélòó ni mí?
Màámi, ẹ ṣàdúró. Màámi, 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 báwo lẹ yẹn ṣe báyìí? Màámi, ẹ kàwé náà, ẹ kì í ṣe illiterate. Age is just a number. The most important thing ni pé èmi àti ẹ nífẹ̀ẹ́ ara wa, and like a máa fìfẹ́ àti maturity bára wa lò. Kò yẹ kó lè tó báyìí náà.
The most important thing yẹn gangan wá ni wípé fún èmi o, ò ní bà tèmi jẹ́sẹ̀, ò ní kó bá mi. Ah! Torí ọlọ́wọ́ ọmọkùnrin yìí, ò ní kó bá mi. Sórí, o ò lè fẹ́ ni mo sọ yẹn. Tó bá jẹ́ pé mi ni mo bí ẹ o, tó bá jẹ́ pé mi lọ́lọ́kọ ẹ̀ tó wẹ̀ wá sílé ayé, àṣẹ tèmi ló máa ṣe. O ò ní fẹ́ yà 50 yẹn, o ò ní fẹ́ yà 50 tí bọ̀. Torí bàtà mi máa fẹ́ mi, ọmọ ékeré ni mí, I'm just 20. So ìwọ ò wá ráwọn sẹ́ẹ̀tì ẹ, ó lè ní ẹ, Olè ní ẹ, olè ní ẹ, oníjẹkújẹ ní ẹ. Wọ́n ti ṣe owó ìhà àbí? Olè owó ló lé ẹ débẹ̀. Mo ti mọ nǹkan tó ṣe ẹ́. Ìwọ sọ pé o love ẹ, ìwọ love ya 50. O ò lè fẹ́ o, o ò lè fẹ́ ni mo sọ yẹn. Ṣó ti gbọ́? O ò lè fẹ́.
Ok, mami, ṣé mo lè máa lọlé?
Ẹ kò sí wàhálà, máa lọ. Ẹ walk away. O ò ṣáà nífẹ̀ẹ́ ni mo sọ yẹn.
Mi ò walk away, mo ní ṣé mo lè máa lọ.
Kò sí wàhálà, ilé tèmi ṣáà ni mo ṣáà wà ìṣá. O ò ní fẹ́ ni mo sọ yẹn.
Ok, máa pè
O ò ní fẹ́. Tó bá lè lágídí, wọ́n máa kó ẹ lọ́mọ ni mi ní wọ́n jọ wọ́n nìyẹn. Kó lè kọ́ kó bímọ ogún mi ní wọ́n síbẹ̀. Ah, irú òṣì wo nìyẹn torí ọlọ́ ẹ máa gbà mí ara lè rọ̀ ọ̀nà. Àbúrò ìyá yẹn, she's just 50.
I see love in the eye, oh baby.
What's up with that look?
Michael, I'm missing you already.
Ṣé ìfẹ́ òtítọ́ Má mú tẹ́gàn.
Well, same here. I'm missing you too. But I have to go.
I know.
So má worry. I'll to us some other time.
Okay.
But Moyosola, I want to suggest we should go on a date.
Date?
Yes.
Michael, ṣé o mọ̀ pé tí wọ́n bá fi pamọ́ ló máa ń yẹ?
Come on. Kí ló mean by nǹkan tí wọ́n pamọ́ ló ní? Èmi ò fẹ́ fẹ́ láti fi pamọ́ now. I want to flaunt you for everybody to see. Yes. Come on. What?
I'll think about it.
You think about what? Come on. Okay, jẹ́ ká fix next week. Hmm?
I'll let you know.
All right, babe. So I'll call you when I get to the house. So, last kiss. Come on, kí ló ṣe now? Come on. So, market bá délé.
All right.
I love you. Bye.
Bye.
I see love in the eye, oh baby. Ṣé ìfẹ́ òtítọ́ ló ní o?
Ọ̀rẹ́, ṣé kí n má parọ́ tán ẹ́? We are so concerned about this pregnancy issue. Ìwọ náà wò ìyàwó mi. Age is not on her side anymore. And mo feel pé kó sọ nǹkan tó bá mọ̀ pa lè ṣe kó tó di pé ó máa too late. Just tell us.
Ọ̀rẹ́, máa trouble ara ẹ̀, ṣùgbọ́n ẹ máa lóyún, ẹ dẹ̀ máa bímọ.
Dr. Yemi, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí náà? When exactly will that time be? Yes. Like my husband rightly said, age is not on my side. Yemi, I'm over 50.
Mo understand concern yín. But nǹkan tí mo advice ẹ méjèèjì, ẹ jẹ́ ká run fertility test fún yín. And we pick it up from there.
Jọ̀wọ́ má bójú mi jẹ́, má tì mí ságbá mi o. Èkùrọ́ lálábàákú.
Elizabeth, wo, o ṣe tó bá mi pack gbogbo àwọn kìnìún yẹn, ká ní pé o filẹ̀ fún mi ní, in fact. Ó ti rẹ̀ mí jù, ẹ kú ilé o.
My darling.
Oh, baby.
You're welcome. I really miss you.
I miss you too.
Tí mo ṣe rí pé mọ́tò ẹ̀ dé báyìí, mo ń fúbọ̀ lẹ́yìn pé àìfẹ́ mi ti dé, ohun tí mi ìṣẹ̀jẹ̀ wá bọ̀. So before anything, wá lọ sókè, wá lọ wá bíbí mi pé omi tó máa fi wẹ̀. Hot water or cold water?
Cold.
Okay, so go and do that right away.
Appreciate Elizabeth.
Yeah. So báwo wà níbi tó lọ?
Well, not bad, but I'm so tired.
Pẹ̀lẹ́, it is written all over you. Pẹ̀lẹ́. Ọmọ nǹkan, since tí òun ti lọ bẹ́ẹ̀ prepare omi tó máa fi wẹ̀ ẹsẹ̀, kí ló máa jẹ́ kí lọ bẹ́ẹ̀ gẹ̀tẹ̀?
Baby, but kò sọ bẹ́ẹ̀ lé now.
Sorted. I am for you.
You're my best.
So wow, tó máa fi lọ wẹ̀ lókè, jẹ́ kí n sá lọ bẹ́ẹ̀ gẹ̀tẹ̀, kí ló fẹ́ jẹ?
Anything you make.
Anything.
Anything.
Okay, let me handle that. I love you, baby.
Love you too.
Ìfẹ́ o, mo fẹ́ ọ. Ìfẹ́ o, mo fẹ́ ọ. Ìfẹ́ o.
Yeah. So a quick one. Test result ẹ̀ méjì ti jáde.
Oh, great.
Mo dẹ̀ ti go through it. As your endocrinologist, advice tí màá fún yín sí ni pé kẹ́ ṣe IVF.
IVF?
Yes, IVF. Kò ń ṣe nǹkan tí Ó le, though it is expensive, but ẹ lè afford it. And aunty, ṣe procedure IVF yìí, ọwọ́ yín ló wà. First day of your next period, mo máa fún yín nọ́mbà kan sí, ẹ máa gbé nọ́mbà yẹn, wọ́n máa deliver oògùn yín sí yín with instructions. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, tó ṣe instruct kẹ́ lo oògùn yẹn, òun ni kẹ́ lò. Okay, tẹ́ bá ti wá lo àwọn oògùn yẹn tán, a máa ṣe egg collection, a máa gba egg yẹn àti sperm collection náà. Tẹ́ bá ti wá ṣe gbogbo ẹ̀, a máa gbé lọ sínú lab, a máa fertilize ẹ̀. Tó bá ti fertilize ẹ̀ tán, a máa ṣe implantation. Tẹ́ bá ti wá ṣe implantation yẹn tán, ìyẹn ò ní pé tẹ́ bá ti délé, ẹ máa sọ, ẹ máa kẹsẹ̀ sára ògiri, abẹ́ ní jẹ́ kí ọkọ yín fọwọ́ kọ́ yín, or kẹ́ gba leave níbi iṣẹ́ for 2 weeks. You don't need to do all of that, okay? Live your normal life. So after 2 weeks, tí ẹ bá rí period yẹn, ẹ máa wá ṣe pregnancy test. Tó bá ti positive, a máa book yín in fún heartbeat, and then we pick it up from there. But ẹ má fòyà, ẹ má bẹ̀rù, èmi fúnra mi máa wà pẹ̀lú yín throughout everything.
Okay. So, babe, can you cope?
With you by my side, I think I should be able to cope.
And with God by our side.
Okay, doctor.
Yeah.
That's beautiful. Since ìyàwó mi dẹ̀ sọ pé òun lè cope. So how soon can we start?
As soon as our first period. Kọ́kọ́ pé nọ́mbà yẹn, then we're good. Pẹ̀lú Ọlọ́run lẹ́yìn wa, gbogbo á yọrí sí rere.
Bàbá nífẹ̀ẹ́, come on, life is so beautiful.
Wẹ́ni bá rìn, ayé le. Wẹ́ni bá rìn, kó fura.
Ah, Elizabeth, gbólópùdà.
Ah, èmi ló mọ̀ lò.
Kí ló fẹ́ lọ rà mẹ́?
Mo fẹ́ lọ get àwọn toiletries mi. And mi ò mọ̀ bí ẹ̀yin máa need.
Bí èmi máa need anything, ṣé o mọ̀ pé baby mi á ti ṣe shopping fún mi ni?
Hey, ó ga o, I go love o.
Ẹ̀dà, anyways, anything tó bá rí tó bá fi pè mọ́ láì kó bá mi rà bọ̀. Ṣó ìlówó lọ́wọ́ ṣá?
Owó tí mo ní bíbá tí kò jẹ́ kó tó ṣá.
Jẹ́ kó tó ṣá. Ṣo fẹ́ change díẹ̀? Ṣo fẹ́ change díẹ̀ sí i?
Tẹ́ bá fún mi o, mo máa gbà o.
Ẹ kí ló wí? Tẹ́ bá fún mi, mo máa gbà ọ́. Ṣo fẹ́ àbòfẹ́?
Ah, mo fẹ́, mo fẹ́. Ẹgbẹ́ sọ tí mo fẹ́.
Ah, Elizabeth ó like owó. Go and get me my phone. Wá yàrá mi. Ó like owó. Ah, baby. How are you, darling?
I'm fine.
Ah, kí ló dé?
Oh, nothing. Okay, traffic, the driving stress and all that. Ah, so, how are you?
Pẹ̀lẹ́. I'm good.
So, miss me jù.
Ah, ṣe bí Elizabeth wà nílé?
Ah, so torí Elizabeth wà ní sí o lè miss ọkọ ẹ̀?
No.
Then what?
Ojú owó jàre.
Anyways, èmi miss ẹ ṣá. I miss you so much.
I know.
So, báwo ni díẹ̀?
Not bad. Báwo wà ní ibi tó lọ?
Ah, well, babe, well, the meeting went well actually. Wọ́n dẹ̀ decide kí mi náà fún ní contract yẹn. But
Elizabeth ni mo ní kó lọ mú fóònù mi, wọ́n fẹ́ lọ fún shopping. Mo wá ní mo fẹ́ fún lówó.
Okay.
Ó dẹ̀ pé Elizabeth like owó.
Ìwọ náà like owó.
Ẹ káàsán sir.
Yo, báwo ni jàre, Elizabeth?
Elizabeth, ó like owó. Ó fẹ́ gbowó nìyẹn o. Tó bá ti tó mú fóònù wá. Aṣàbẹ̀ ṣe 20K.
Thank you. Thank you so much. Ẹ tètè máa lọ. Ẹ má bàtà sí.
Mo ti bá ṣe. Jẹ́ kí n mọ̀ tó bá rà látẹ́.
Yeah, so wọ́n ṣáà ní pé èmi ló máa fún ní contract yẹn.
Okay.
But condition kan wá wà attached. Wọ́n ní pé 50% upfront ni àwọn lè fún mi.
All right.
Then after tí bá ti parí project yẹn ló máa tó ṣẹ̀ṣẹ̀ balance mi ní the remaining 50%. And èmi ti expect bóyá bí 70 to 80%. That 50% is too small.
Well, you can't really blame them. No. Ẹ̀yin contractors yìí náà, ẹ máa ń frustrate náà tó bá gbéṣẹ́ fún yín.
But èmi ò frustrate.
I know. But àwọn contractors mi wá gbowó. Wọn ò ní ṣiṣẹ́ rárá.
Àbí kó ṣiṣẹ́ tí ò dáa, àbí kó ṣiṣẹ́ halfway, kó abandon iṣẹ́.
That's true, sha.
You know? So kí ló wá fẹ́ ṣe báyìí?
Honestly, I don't know.
How much is the contract?
100 million.
100.
Yes, so fún mi níbi 50 million naira. So that means èmi ni máa add owó tó kù sí lọ́wọ́ mi. And mi ò feel pé ó make sense báyìí.
So kí ló máa ṣe?
I don't know. I don't know.
All you need to do is yọ owó nínú joint account wa náà.
Ah, no, baby, ah, no, no, no. Ó yẹ kí wọn kí mi ò ní gbà. Kò polite now. Báwo máa ṣe máa tọwọ́ bọ joint account wa àti máa yọ owó bẹ́ẹ̀ máa nífẹ̀ẹ́ fún máa execute contract? No, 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 no. Èèyàn owó, I don't know, I don't know. Má tẹ̀ jẹ́ kí n
Okay, tó o bá mú owó joint account, ibo ló ti fẹ́ rò?
Nǹkan tí mi kàn tiẹ̀ ń rò ni pé mo rò pé bóyá kí n ṣe partnership. So mo kàn ṣe ń try láti wo which of the contractors tí mo mọ̀ la lè jọ partner together. And you know, then ṣe problem àbí kí ló feel?
Michael.
Yes, love.
Ọlámilékan.
Ìyàwó ẹ̀.
Get money from our joint account. Kò fi ṣe contract. You don't have to partner with nobody.
Okay, if you insist.
I insist.
So wàhálà. Má ṣe bó ṣe fẹ́. Thank you, baby.
Thank you too.
I love you.
Love you more.
So.
So kí ló máa jẹ báyìí?
Anything tó bá ti fún mi ni o. As long as bá jẹ́ pé ìyàwó mi ló ṣe anything, I'm okay with it.
Ṣé màá fún ẹ lóúnjẹ Elizabeth? Ṣé wàá máa jẹ oúnjẹ Elizabeth? Ṣé wàá lè jẹ oúnjẹ Elizabeth?
Wàá oúnjẹ yẹn náà.
Ẹ. Ah, ó rẹ̀ mí o. Ó rẹ̀ mí. Ah, ó rẹ̀ mí. Ah, ẹni tí ó lè lọ wọlé. Ah, ó Michael mi lẹ̀ ní gbogbo ẹ̀rọ tó ti mi láìkẹ́ wọ́n nǹkan èmi kò sọ tèmi o. Ah, oh Michael.
IVF yẹn fail.
Failed?
Yes.
Sweetheart, it is true. But ọ̀rẹ́, ṣé IVF máa ń fail ni?
Yes, IVF máa fail. In this case, chromosomal abnormalities ló fà. In a simple terms, chances failure máa high as a woman gets older.
Oh.
Okay. What can we do?
Yes, what can we do? Ẹ̀yin ọ̀rẹ́, ṣé mo kí mò ń rò pé tíyàn bá lè ra ilẹ̀ sáwọn areas tó ti develop yẹn, as many as you can, before you know it, ṣé mo kéèyàn ti bẹ̀rẹ̀ real estate business tán nìyẹn.
Orí ẹ̀ sọ.
Oh, my really is okay. Yeah, of course.
So mo wá rò pé tí n bá lè ṣerú nǹkan báyẹn, ṣé mo máa tún lè add ẹ̀ mọ́ àwọn other things sí àwọn mi mójútó, èmi á dẹ̀ lè ráyè concentrate sí bigger projects, àbí kí lẹ feel?
No bad. No bad at all.
Michael. Michael. Michael.
I'm with you.
Ẹbí ló mú pé
Ẹ̀mẹ́ta.
Ṣe ní tèmi o, mi bá ìlú idea kí ìwà tíyàwó ẹ̀ kẹjọ máa join business papọ̀, kẹjọ máa ṣe papọ̀, kò make sense. Yeah. Sórí fún ọkùnrin tó bá fẹ́ ní ìlójú ìyàwó ẹ̀ nílé, sórí nǹkan tó kọ̀ nídìí ni wípé bó ṣe ń wọlé àkọ́kọ́ nu, bó ṣe ń wọlé má jẹ́ kó mọ̀, bó ṣe ń jáde má jẹ́ kó mọ̀, nǹkan tó ń ṣe tó fi pawó ẹ̀ má jẹ́ kó wọ̀n sí. Nǹkan tó kọ̀ nídìí ojú wípé máa tọ́jú ẹ̀, ó fẹ́ raṣọ ni, ó fẹ́ gbádùn ní everything, kó máa tọ́jú ẹ̀, kó dẹ̀ máa sọ ẹ̀jẹ̀ sílẹ̀ òtítọ́, kó máa ṣiṣẹ́.
Dékúnlé, ṣòro nǹkan tí ò ń try láti sọ yẹn, èmi ò agree pẹ̀lú ẹ. Because tí o bá rò dáadáa, kò sí nǹkan tó bad níbẹ̀ kí ìyàwó àtọkọ kọjọ ní joint business, kọ́kọ́ máa ṣiṣẹ́, kí ìyàwó máa ṣiṣẹ́, wọ́n jọ help ara wọn ni now. Boy tó sọ yìí, no, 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 kò really, kò
Sori Yẹmi, mo trust wọ náà mọ̀ pé ìwọ máa ń tètè get ibi tí bá ń drive out. You see, Dékúnlé, nǹkan tí wò mọ̀ ni pé kò sí nǹkan tó bad kí ọkọ àti ìyàwó jọ dá business papọ̀.
At all, at all.
And ṣé wàá rí ọkùnrin tí ó bá ní òun ṣetán láti má fẹ́ jẹ́ kí ìyàwó òun là, irú ọkùnrin bẹ́ẹ̀ tó bá ṣe ń fi owó ewédú sílẹ̀ báyìí lé, kó máa ready láti fi owó irú sí, because ìyàwó ẹ̀ ní lè ṣe anything, she's not working, kò ní anything tó lè fi support ẹ.
Ọgbọ́n ẹ̀ ti pọ̀ jù. Michael, anyway, owó tó máa ń bọ̀ sí pé Michael ní sùúrù. Ọgbọ́n tó lò fún àǹtí Mọ́yọ̀ tó fi gbà fún ọkọ rẹ̀.
Oh, àǹtí Mọ́yọ̀ bíi ti báwo, kí ló ń ṣe ẹ́? Ìyàwó ọ̀rẹ́ mi, ìyàwó mi ni, ó ti di Mọ́yọ̀.
Àǹtí ṣì ni o.
No, irọ́, respect is reciprocal.
Bí ti báwo?
O ò lè lárúkọ mọ́yàwó mi lórí.
Àyàwó ọ̀rẹ́ mi, ìyàwó mi ni.
Okay, happy ẹ̀ tẹ́bá dé ní pé àǹtí Mọ́yọ̀, you like that?
Ẹ á lè dá yín lóhùn pé bọ̀dá kinní kan.
No, ló bá wọlé tó jẹ́ ká wá pẹ̀lú àwọn lórúkọ yìí ló wà òkè pẹ̀lú.
Yẹmi, báwo ni báyìí?
Sad to say, it wasn't successful.
Again.
Baby, sorry. Just be strong.
That's okay. I'm fine. So, Dr. Yemi, so ìgbà wo la tún lè bẹ̀rẹ̀ another circle?
Oh, yeah.
How soon? Ṣá lè bẹ̀rẹ̀ ní month yìí?
Yeah.
No, not at all.
Why?
A lè ṣe IVF méjì láàrin oṣù kan. Or else tí second bá wà, which is not possible. Kó wá lẹ́ẹ̀mejì lóṣù kan. So a máa ní láti dúró the next cycle yìí.
Okay, that's fine. I'm fine.
Yes, that's fine.
Àbí?
Yeah.
But ṣé the same number tí mo máa ń pè, wọ́n máa ń gbógun wá fún mi yẹn náà ni mo máa ń pè ṣá?
Yes, please. Same number.
Oh, that's fine. So.
Oh, okay.
That's fine.
Yes, yeah, that's fine.
We'll do it again, eh?
Yes, we'll try again.
Times, right? You take it
Yes.
Okay.
Ẹ kàn jọ́ kí n note kan fún yín.
All right, thank you.
All right.
Jọ̀wọ́ má bójú mi jẹ́, má tì mí sábà mi o. Èkùrọ́ lálábàkú ẹ̀wà. Èkùrọ́ lálábàkú ẹ̀wà. Ọlọ́mọ ló láyé, ọlọ́mọ ló láyé. Ọlọ́mọ ló láyé, ọlọ́mọ ló ní ìgbà.
Ọ̀gbẹ́ni paná mọ́tò yẹn ò ní jẹ́ kó kárò máa disturb brain mi. Alpha ilé ṣẹlẹ̀. Báwo gbọ́ tí ẹ̀dùnkù mẹ́?
Ọ̀rá jẹ̀kú.
Ẹ ọ̀rá jẹ̀kú ro. Bá jẹ̀kú ẹ wọlé yín lọ. Ẹ kò jẹ́ sí. Ẹ ló ta ló wà ń bí báyìí?
Ó wà bẹ́ẹ̀.
Ẹ wà mọ́.
Ó wà bẹ́ẹ̀. Ọmọ.
Ọ̀dà àbí pé tàyé lè máa sùn lálẹ́. Àti ká máa gbé lọ káyé lọ ni. Ọmọ ìwọ náà mú reverse, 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 reverse.
Ṣàbá fílẹ̀ síbi.
Ẹ lo reverse sẹ́ ká máa lọ. Má jẹ́ ká kọ́ lọ pẹ́lẹ́pẹ́ tí ó yẹ ká pẹ́ tí ó yẹ ká pẹ́ sí. Reverse kí bẹ́ẹ̀ wẹ̀ yẹn. Káwá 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 káwá. Àtó àtó ẹ àtó. Àwọn yóò tún gbé góòlù bẹ̀ sí yìí o. Àwọn Àwọn sẹ́yìn káwọn sẹ́yìn.
Adélé. Àbáwọ̀ kò ní kìí sóde gẹ̀rẹ́gẹ̀rẹ́ wà á délé rẹ̀ o.
Ọlọ́dẹ bá ká ẹlẹ́nu díẹ̀.
Ó dàda.
Ìwọ lọ gbá géètì gbàgbà. Eli máa wo bọ́ sí mọtí, máa wo bọ́ sí staga. Ọmọ tí ó débi pé ọyọ wíìgì gan kúrò lórí bàtà ọkọ dání, ó gbé kíní ìgò ọtí báyìí, ọwọ́ ń ta gbọ̀ngàn báyìí lóru dúdú yìí. Níwọ̀n mọ níbi níran. Ó ti yé mi. Sárọ̀rà má dànù o, bó bá dànù èmi ọmọ wọ̀ ọ̀ràn ni o, torí èmi kọ́ mo gbé ọ lọlé ọtí o.
Elizabeth lọ́mú Jack Daniel débi tó dé yìí. Àbí Elizabeth kọ́ ni mo wò lọ́kàn yìí? Ṣé Elizabeth kọ́ ló lọ lọ́kàn yìí? Ah, eléyìí ti kú òlélì, ó ti di Èlíjà. Ah! Tọ́sí mọ nǹkan tí gbòòrò ń sọ nísìn, ó ti yé mi. Ọ̀dẹ̀ bọ́ tirẹ̀ láàárọ̀ lọ.
Ọ̀rẹ́, mi ò lè parọ́ fún ẹ, mi dẹ̀ lè fún ẹ lófo. Ṣọ̀rẹ́, tá a bá sọ àbẹ̀bẹ̀ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ báyìí wọ́n máa fi lélẹ̀ o.
Meaning?
Nǹkan tí mò ń try láti sọ ni pé IVF yẹn kò lè work. Torí hope ta ní sìn, wọ́n ní ká ṣe sọ̀rọ̀ gẹ̀ẹ́sì. So ìwọ ló máa mọ tó ṣe máa báyàwó ẹ̀ sọ̀rọ̀. You have to persuade her or I don't know. That's the only hope we have now. Just try and prepare her mind. Okay?
Surrogacy.
Yes.
Okay. Kò sí wàhálà. Give me till evening. I'm gonna call you.
It's fine.
Hello, Alpha. Yeah, good morning. Kọ́lẹ̀ náà ló jí mi, ṣe ń jí ni. Yes, Ashiwa. Yeah, but you know what? I'm gonna call you like around 10. Yeah, 10 a.m. Tí bá ti jí dáadáa, because I'm still in bed. Yeah, definitely, positively. Yes. Yeah, kò sí wàhálà. Yeah, I will call you. All right, pàdé mi. Bye. Bye. Oh, sweetheart. Good morning. All right. Well, okay, Jerry. Good night there.
Òjìtá ìjì fóònù ẹ ló gbé. Ṣé wọ́n pé bó ṣe máa ń ṣe all the time ni? Ọjọ́ tó bá jí tó pick calls ẹ̀, wàá kọ́ gbé fóònù, wàá máa lọ from one page to the other. Eh? Michael, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ jí láàárọ̀ kùtùkùtù, wàá kọ́kọ́ bọ́ lọ́hùn ẹ̀ sọ̀rọ̀ ọ̀nà kó tó bẹ́ẹ̀ dá láyé kankan sọ̀rọ̀ àbí kó tó pick fóònù ẹ̀.
Babe, I know. But Bọ́láhàn ni business partner mi, and the call is very important.
Ọlọ́run is important.
Mo ti gbọ́. Mo lórí Peter.
Yeah, let's pray.
Okay.
Owó wọn mọ.
In Jesus' name.
Owó
Kódà ìbànújẹ́
wọn mọ.
Ìbànújẹ́ ti wá jẹ́. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
A ní inú màdámù àtọkọ wọn ò dùn rárá.
Inú wọn ò dùn kẹ̀?
Inú wọn ò dùn.
Àwọn olórí mi nù, kí ni tó ṣe wọn gangan?
Èmi ò mọ o, nǹkan tó ń ṣe wọn ò yé mi.
Elisa, ìwọ náà kò kù díẹ̀. Ó ti kọ́ ọmọ kékeré bọ̀ ọ́. Ó sì sọ pé ọmọ ẹbí nìyí, ọ sún mọ́ wọn, ọ pẹ̀tù sí wọn nú, ọwọ́n fi sọ tí ó wà lọ́kàn wọn jáde. Ṣé èmi ni kí wọ́n lọ bèrè lọ́wọ́ wọn? Ó sì mọ̀ pé ẹ gate man lásán lèmi, òṣìṣẹ́ lèmi jẹ́ bíbáyìí. Ẹnu tèmi ò tọrọ, nǹkan tí wọ́n bá sọ èmi ò lè sọ. Tó bá ti bá wọn sọ tán bá gbọ́, ọwọ́ àwọn tó bá jágbà nù ẹbí yín, wọ́n wà bá wọn sọ. Sọ̀rọ̀ pé ká kárí bọnú, sọ wá tánà tí ń ṣe ní ni. Ọ sì lọ́ọ̀mọ̀. Ọ ti wá ọmọ kékeré bọ̀ o.
Èmi ò dé wá rò lọ sọ́nà yìí o. Mo ti gbọ́.
Ẹ̀hẹ́, tètè bá wọn sọ o.
Mo ti gbọ́. Kí wàá ní jíjẹ báyìí?
Ẹ máa gbọ́, sọ̀rọ̀ jíjẹ là ń sọ yìí ni. Wọ́n láwọn màdámù ronú, ọtún béèrè pé kí ni jíjẹ.
Ẹ ṣáà jẹun.
Ṣé inú àwẹ̀ kọ́ ló yẹ kí gbogbo wa wà? Àmọ́ ẹ̀kọ́ kì í ṣe pé bóyá mo ní mi ò jẹun báwọn náà, oúnjẹ yẹn lò ní jẹ́ kó pọ̀ ni. Eléyìí tó bá pọ̀ tẹ́lẹ̀, ó lè reduce ẹ̀ díẹ̀.
Ok, rice àbí?
Má jọ jẹ́ ìrẹsì, ìrẹsì máa pọ̀.
Sẹ̀mó.
Sẹ̀mó fẹ́ da. Mo tún wo sẹ̀mó náà bí omi, ó ṣe èèyàn ò lè rí ẹ̀bà.
Ẹ̀bà.
Ẹ nígbà tí gbogbo àwọn lápáta yìí kéèyàn jẹ bí ẹ̀bà.
Ẹ̀bà, ok. Ọbẹ̀ yóò àbí?
Kò sẹ́fọ́ ríro.
No, ẹ̀gúsí.
Ẹ̀gúsí, ẹ̀gúsí, ẹ̀gúsí náà dà, ẹ̀gúsí náà dà. A kàn mọ̀ bóyá wọ́n ti jẹ oúnjẹ ẹja panla tó wà ní kìsìn tán.
Kò sí panla, ẹran ló wà.
Ẹran náà lọ, ẹran náà lọ. Ìgbà tó lù ẹ táwọn ọ̀gá ò lè jọba gbogbo olú ẹ fẹ́ jẹ yẹn sí, àmọ́ kó má dàbí ìgbà tí èèyàn máa lù yẹn náà bẹ́ẹ̀. Ẹ ah, Elisa, tètè súnmọ́ ọkọ bá wọn sọ̀rọ̀. Ẹ dákun, fomi tútù sí o, ìyẹn ló máa ń lọ pẹ̀lẹ́ bá o.
Life can be sweet, can be sweet, can be great.
How long ló fẹ́ take wọn láti gbé ẹja wá?
Wọ́n máa gbé wá sí náà rìn.
Mo ti ń pẹ́. Wọ́n máa gbé wá ń gbé.
Why you no wan pick your call?
Ó mi ò fẹ́ gbé call yìí.
Gbé call ẹ̀ náà.
Ṣé kò ń ṣe sister ẹ ló ń pè ẹ́ ni?
Àwọn ni wàhálà wọn ti pọ̀ jù. Sórí call yìí nísìnyí tí bá ti gbé, ìgbà náà máa bẹ̀rẹ̀. Ibo ló wà o? Tètè máa bọ̀ nílé o, ilẹ̀ tí ń ṣú o, má dúró síta o, ọmọ rẹ̀ ń jẹ́ kíní kan wo.
Ah, no, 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 no. Àti ìlọlé. Láńgó mélòó? Àwọn ẹ̀dá fún wọn ní spinal àbí kò sí ẹ̀gbẹ́ carton kankan àbí crate.
Èwo ni crate? Wọ́n gbẹ́ja wá jàre, a máa máa mú un láì ṣe pé olú odò ni wá.
Ẹnà èèyàn ní ìdáta. Wọ́n ti fi.
Fẹ́ fata sẹ́nu.
Mhm. Elizabeth, ma, thank you so very much. Elizabeth, ah, Lọ́ládé, bá mi dúpẹ́ lọ́wọ́ Elizabeth. Bá mi dúpẹ́ lọ́wọ́ ọmọ yìí. Oore tó ṣe fún mi, ah, ó pọ̀ kọjá bẹ́ẹ̀.
Mọ́yọ̀sọ́lá, ọpẹ́ kí ló ń dùn? Ṣó fẹ́ máa embarrass mi ni? Ah, ah. We are one big family now.
Exactly.
Sister Lolade, Sherry, I agree with the fact that you said we are one big family. And truly, we are one big family. But Sherry, Bíbélì náà sọ wípé nínú gbogbo kéèyàn máa dúpẹ́. Àti wípé tí ìyẹn ní ara bíi tiwa tá à ń fojú rí bá ṣe wá lóore tá a bá dúpẹ́. Báwo la ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tá a fojú rí tó ń ṣe wá lóore? Àwọn Yorùbá, àwọn gan tún fìdí ẹ̀ múlẹ̀ wípé yìnyín kẹ́ni lè ṣe ni. So for this tí Elizabeth ṣe fún wa, we need to appreciate you guys.
Ṣe rí gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, èmi ò máa rí as big deal. Ẹ wo, inú tèmi dùn pé mo ṣoore pẹ̀lú gbogbo oore tẹ́ ti ṣe fún mi. This is the only way tí mo lè fi pay yín back, which mi ò dẹ̀ lè san tán. So ẹ má dúpẹ́ lọ́wọ́ mi, ẹ jọ̀ọ́.
Ṣé ti rí gbogbo ọpẹ́ tó ń dùn yìí ò tiẹ̀ yé mi? Ṣé torí tó ti ṣe fún mi ni ká sọ ni àbí ti gbogbo mọ̀lẹ́bí mi? Wọ́n wo Elizabeth, àtìgbà tó ti ṣetán ní secondary school ló ti mú sọ́dọ̀. Àbí first apartment tí mo gbà, ó ti gbàgbé pé wọ́n ló gbà fún mi ni ní Gowon Estate. Yẹmí, àbúrò mi, ó ti gbàgbé pé bó ṣe di medical doctor kò ṣe yẹn. Àbí ti big mummy tó ń fún ní monthly allowance tó dẹ̀ believe pé mi ni mò ń fáwọn títí dọjọ́ èní.
In fact.
Ju gbogbo ẹ̀ lọ, Lọ́ládé, mo láti dúpẹ́. Ah, Elizabeth, Wo, just name it.
Ma.
Anything you want, don't think about it. Anything. Nǹkan tí Elizabeth ṣe fún mi, mi ò lè gbé value lé lórí, price.
Mọ́yọ̀sọ́lá, please stop. Ah, Ọlọ́run nìkan ni ká máa dúpẹ́ fún.
Yes.
Olúwa ṣe.
Ọlọ́run ṣe o.
I love you.
I love you too, sis.
Pastor, ẹ ṣé, mo dúpẹ́.
Olúwa ṣe.
Pastor.
Yes, madam.
Olúwa máa ń ṣiṣẹ́ ìyanu.
Olúwa ṣe.
Ṣé ní ọkọ mi? Ah, contract kò ń rí contract fún.
Ah, Olúwa ṣe. Olúwa ṣe.
Owó gorí owó, kò wá sí contract kan tó ṣe láṣẹ tìrí o. Bó dẹ̀ ṣe ń ṣe tó báyìí, wọ́n jẹ́ lówó, wọ́n san gbogbo.
Hallelujah. Hallelujah.
Daddy, I ní very huge testimony mi.
Ẹ ṣá wò.
Mo ti lóyún.
Oh, praise the Lord.
Hallelujah.
Ah, Olúwa ṣe.
Ẹ mọ̀ wípé mo sọ fún níjọ́ kìíní àná wípé bí ẹkún bá pẹ́ títí, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Mo ní kẹ́ ẹ má sọ̀rọ̀ ìtinú. Olúwa ń ṣiṣẹ́ ara ni. Ah, Olúwa ṣe o. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Ọkàn nífẹ̀ẹ́ tiwa, ọkàn nífẹ̀ẹ́ wa, wá ní bá rí. Ènìyàn ayé sáyé, ayé ò rebi kan, ayé ò rebi kan. All I want is joy, all I want is happiness. Life can be sweet when you move with the right people.
Yeah, so what?
Life can be sweet when you walking on harmony.
As a kid as you are
Ìfẹ́ o, mo fẹ́ ọ.
Ẹ pẹ̀lẹ́ máa fẹ́. Dáadáa ni mà.
Àdúgbò sí wọn kéde, báwo ni ṣe wà? Okay.
I'm fine, sir.
Ìyàwó àgbà kí lélẹ̀ àwọn bọ́ọ̀sì wà láti wọn kò tó wá sí ilé.
All right.
Remember to knock.
Oh, all right.
Má kàn já wọ yàrá o.
All right.
Because anything can be happening.
Oh, thank you.
So nice, your wedding bari so beautiful, so great, so beautiful, so beautiful, so nice, so nice. Ìgbà yìí wá oko dùn bí oyin, ó dùn bí oyin.
Lọ́ládé. Yes. Mo máa ń ro nǹkan. Sórí kó tó di pé oyún Elizabeth bẹ̀rẹ̀ sí ní yọ tẹ́lifọ̀tì máa rí. Èmi fi pé ṣùgbọ́n ká dọ́gbọ́n sí ọ̀rọ̀ tó wà nílẹ̀, bóyá kí Elizabeth kó kúkú travel, ṣùgbọ́n káṣírí má bàa tú.
Mọ́yọ̀sọ́lá, kí ni nǹkan tó ń ro yìí? Ẹni tí yóò lóyún rí kó travel out torí káṣírí má bàa tú. Mi ò rí sí idea yẹn o. Ah ah. Ẹni tí ò lóyún rí, tí ò bímọ rí, ká wá fi sílẹ̀ kó travel out. Lẹ́nu kúrò ń bẹ̀, ẹjọ́ máa gbé oyún yẹn ni. Yes, ẹjọ́ máa lóyún yẹn ni.
Báwo la ṣe fẹ́ gbé oyún? Báwo la ṣe jọ fẹ́ lóyún?
Ah, tóyún tiẹ̀ bá ṣe ń ga, bẹ́ẹ̀ ni ìwọ náà máa dọ́gbọ́n sọ̀rọ̀ rẹ̀. Tó bá ṣe ń ga, bẹ́ẹ̀ ló máa dọ́gbọ́n sọ̀rọ̀ rẹ̀. Tó bá ti wá tó time delivery, ẹ̀ wá jọ travel. Tí wọ́n bá ń bọ̀, wọ́n á gbọ́ ọmọ wálé, kó ju bẹ́ẹ̀ lọ. Ah, a máa monitor ẹ̀ títí tó máa fi bímọ yẹn ni.
Lọ́ládé, you are the best. You are my angel in here.
I'm blushing.
Thank you so much.
You're welcome.
Thank you for all you do for me.
Oh, òrọ́pẹ́ dà.
Sọ́rọ́gẹ́ẹ̀tì àbí sọ́lọ́gẹ́ẹ̀tì àbí kí ló ń pè? Ṣé wípé ọmọ inú ẹ ìwọ kọ́ ló ní àbí ohun tó ń sọ kọ́ yìí?
Mami, ẹ wò, mo kàn bá wọn gbóyún ni o, èmi kọ́ mo lọ́mọ o.
Ẹ máa gbà mí, irú ọ̀rọ̀ játijàti wo lẹ sọ jáde lẹ́nu? Ń gbọ́. Ṣé bẹ́ẹ̀ ni ó lóun kọ́ bá wọn gbé ọmọ ni òun kọ́ lòun lọ́mọ?
Big mummy, ẹ ṣáà mọ Mọ́yọ̀sọ́lá. Ẹ mọ̀ pé aláàánú ló jẹ́ fún wa ní family wa. Ẹ dẹ̀ mọ̀ pé ó ti ṣe wá lóore rẹpẹtẹ tí ò ṣe
Sọ̀rọ̀, ìbéèrè ni mo bí ẹ́.
Ó ní problem, kò lè dágbóyún fún rẹ̀. So ó wá ní ìdèyàn tó máa help ẹ̀. Èmi fúnra mi gan ni mo suggest pé kí Elizabeth bá gbé.
Ṣé ìgboro?
Tó bá ti wá di after 9 months, á kàn gbé ọmọ fún ni. Ó tán. Tó bá ti jẹ́ nǹkan ẹyọ kan ṣo yẹn làwa náà lè ṣe fún láti fi san gbogbo oore tó ti ṣe wá, kí inú ẹ̀ lè dùn.
Nígbà tí inú tiẹ̀ bá dùn, kí inú tiwa máa bàjẹ́. Ẹ fẹ́ sọ̀kò bànújẹ́ sínú ilé yìí. Ní ohun tí mo mọ̀ dájú, ṣé nígbà tó bá ti gbé, ṣé ó mọ̀ bóyá ẹyọ kan tọ́lá nǹkan ọmọ nìyẹn? Pàápàá nídìílé wa, ọmọ kọ̀ọ̀kan lóníkálùkù ń bí. Èmi tí mo jókòó yìí, ọmọ kan mo bí. Ìwọ ńkọ́, ọmọ mélòó ló bí? Ẹyọ kan ló bí.
Ẹ but màmí, ṣe bí ìyá tó bí àwa yìí mẹ́ta ṣá lọ bí kalẹ̀.
Ìyá ẹ̀ tó bí mẹ́ta, nígbà tó bí Yẹmí, ó mọ àárẹ̀ tó ṣe. Ó ṣe àárẹ̀ fẹ́ kú kó tó dípò lóyún tiẹ̀. Oyún ẹ̀ tó bí ẹ báyìí ló bá rọrùn. Bí ó bá rí bẹ́ẹ̀ ni ayé wà láyé. Mélòó lọ́jọ́ orí ìyá ẹ̀ kó tó kú? Ẹ wá ń sọ wípé kinní kan, ẹ wá ní ó fẹ́ bá wọn tọ́jú ẹ̀, á bá wọn tọ́jú oyún. Ṣé bó fẹ́ bá wọn tọ́jú oyún? Ó máa bá yín tọ́jú oyún. Mo ti gbọ́, á tọ́jú oyún. Ah ah, mo ti gbọ́, ó máa tọ́jú oyún.
Owó, owó wọn mọ àlàáfíà. Owó, owó wọn mọ àlàáfíà.
Bá ń gbẹrù.
I want peace in my home.
Bá ń gbé wọn wá sẹ́nu ọ̀nà.
Jọ̀wọ́, baby mi.
Mo fọkàn tán jọ̀wọ́, I love you, jẹ́ mi kulẹ̀.
Oya, oya, oya. Ibẹ̀ yẹn ni ẹnu ah ó máa ṣiṣẹ́ tó mo sanwó. Oya, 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 ibẹ̀ yẹn ẹ. Oya, bá ń gbé kejì náà. Oya, ya, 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 ya. Oya, ya, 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 máa gbé bọ̀, máa gbé bọ̀, máa gbé bọ̀. Gbélé gbé sórí ẹ̀ àbó ṣe ń ṣe díẹ̀ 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 bí ìsànú ìnákúáná ìnágèjì àbáyé ó dàbọ̀ mo ṣáà ti fún ẹ lówó. Ah.
Tani?
Ẹ ṣílẹ̀kùn.
Tani?
Tátà lọ Àrẹ̀mú ni. Àgọ́ àgọ́ ṣílẹ̀kùn jàre, ṣé wọ́n ní gẹ̀tìmánù tó ń la wọ́n lálẹ́ Bàbá yìí tilẹ̀kùn mẹ́rù mi gbẹ́rù yẹn wọlé fún mi jàre.
Ẹ èmi ẹ pẹ̀lẹ́. Ẹrù wo lèmi àti ń jọ̀dù wá láti ilé yín tẹ́ni bá yín gbẹ́rù wọlé? Ẹ ń wọlé náà ni à ẹ káàsán o. Èmi ẹ tí jẹ́ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. Ẹ ti ti géètì mọ́lúbọ̀ lọ́wọ́. Ẹ ti wọlé tálẹ̀ béèrè.
Wèrè ni ẹni o máa béèrè ta ni mo béèrè nínú ilé tátà lọ Àrẹ̀mú ni. Mo ní kó gbé ẹrù wọnú ilé bó tẹ̀ yìí máa béèrè wáyé bá mi gbé ẹrù wọnú ilé náà.
Mo sì máa yín gbẹ́rù wọlé sẹ́mi àti ń jọ dẹrù kó lé ní. Kí ló ń ṣe yín ganan? Níbo lẹ ti wá tálẹ̀ béèrè ni mo ń béèrè lọ́wọ́ yín.
Ẹni tẹ́mi béèrè nínú ilé yìí orí ẹ̀ ti dàrú, ẹranko ni ẹ́, o mọ ohun tó ń ṣe kó tó máa ya wọn lára ya kiri ilẹ̀ ẹ. Ìwọ ń béèrè pé ta lèmi béèrè nínú ilé iṣẹ́ mi mọ ibi tí mò ń lọ, mo já fọ́jú ni.
Sẹ́mi tó dúró síwájú yín?
Ta ni ẹ?
Ẹ tó máa ń tọ́ géètì tí fáwọn tó ń wọlé tó ń jáde.
Ìgbà náà wá.
Ok, tẹ bá wá ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀, tẹ bá fa báàgì wọlé, ṣé wọ́n sọ fún yín pé gate man wà bí báyìí? Ẹ wá ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ náà, ẹ tún wá dé kémi lọ́ba yín gbé báàgì. Sẹ́ni pàrí fún ni? Tí wọ́n sàgbàlagbà tẹ̀jẹ̀ Ọmọ ìlú tèmi jẹ́.
Ọmọ ìlú wo ni ẹ́?
I'm born and brought up origin of Kwara State.
Ẹ wàá wá lọ Kwara yín, ẹ wàá lọ mú yẹ wàá wá aṣọ ọmọ ọ̀dọ̀ ń bíbà yìí. Àwọn èmi pẹ̀lú ẹni tó ní bíbà yìí ni kì í ṣe ìgbéraga.
Ẹ níbí torí wíìlì bíbà yìí máa rí lójoojúmọ́.
Wíìlì?
Yes, tábà fẹ́ ṣàdúrà wa, wọ́n máa fi hàn gbogbo wa báyìí bí text message ni kò dẹ̀ sórúkọ yín bẹ̀. Níbo lẹ ti wá gan? Ṣé wọ́n lè Orúkọ yín.
Ṣé wọ́n mọ orúkọ mi ni? Àlórí ẹ ti dàrú, ọpọlọ ẹ ti dorí kodò.
Ok.
Gbé ẹrù wọlé.
Mo ti mọ̀ yín, ẹ̀yin làwọn ìyá onígòdì tán wà ní Dubai, wà lára àwọn tán deport wa. Ẹ wá wà tẹ máa locate sí.
Ó ti o Dubai kọ́, US not deport. Ó fẹ́ bojú mi jẹ́, èmi náà sán lórí o. Mi ò gbádùn kó jẹ́ kórí ẹ̀ kó pé tó bá fẹ́ bojú mi jẹ́, máa bojú ẹ̀ jẹ́ gan. Ó fẹ́ bojú mi jẹ́ ni.
Ẹ̀yin ṣe ojú tí yín sì fresh, ojú tèmi ti bàjẹ́ already. So kò sí nǹkan tẹ́ fẹ́ bàjẹ́ lójú tèmi. Èmi ni màá bójú yín jẹ́, ojú tí yín á bàjẹ́ ju tèmi lọ.
Ó dà, mo ti gbọ́.
Gbígbà tí Saudi bójú Argentina jẹ́ ni mo sì máa bójú yín jẹ́.
Mo ti gbọ́.
Ẹ̀yin ẹ̀ tí mọ̀. Ẹ pé president, wọ́n á sọ position tí mo jẹ́ fún yín bíbáyìí.
Náà kò sí.
Ẹ wá fa báàgì dání ẹ.
No problem.
Nígbà yẹn bàbá Barrister náà bí wọ́n ìyá kan ṣe wà nù tán láwọn làbí bàrí lọ́mọ. Ẹ̀yin lẹ́yìn níbí. Kí ló ṣẹlẹ̀? Tó bá tẹ̀ jẹ́ pé ẹ wà lára àwọn tí wọ́n ṣe bírísọ pé ńgbà kan kọ́ bí sọ́wọ́n ní kẹ́ padà wá gbé bíbáyìí.
Ok, no problem.
Ok.
Hello.
Ọ̀dà.
Wèrè tẹ gbé sẹ́nu géètì.
Ok.
Kò jẹ́ kí n wọlé o. Ó ní mi ní wọlé ni. Mo ní ó tẹ̀ bá gbẹ́rù mi, ó fọpọ̀ ní ìyá ìyá mi eléyìí tí ò ní ràn yìí.
Èmi lèmi ò níran.
Ó dà.
Ẹ wo bí ẹ wo gbogbo ọgbọ́n tẹ̀ ń dání wọn mọ́ àìmọye ọlọ́pàá tí máa wọ̀nyàn ní highway, wọ́n wá dọ́gbọ́n pé bọ̀dá wọn, wọ́n wá ní kọmíṣánná fẹ́ bá wọn sọ̀rọ̀.
Ṣé bẹ́ẹ̀ ń gbọ́?
Ẹ kó máa gbọ́.
Ṣé ò ń gbọ́?
Jìbìtì táyà méjèèjì jọ ń lù sí bẹ́ẹ̀ tí máa lu jìbìtì ni ẹ.
Ó yá.
Ẹ ojú ìmọ̀ àti ẹ̀bójú yín délé nìkan ni. Ẹ máa sọ tẹnu yín, mo fẹ́ gbọ́. Ẹ má yes ma. Kò sẹ́yìn ni mo bá yín máa mi mọ́ pẹ́yìn náà ń pè má. Ẹ má bínú ma. Yes ma, ok ma. Ẹ gbà ma.
Orí páyé ẹ ti wá ta, o ò ní ṣiṣẹ́ ń bímọ. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n máa padà lé e dànù. Ṣé mi ni mo wá ṣe pírísọ pé ń bí ni mo tún padà wá bí?
Sunu mọ́tò bus stop ti pẹ́ gan.
Ìwọ fúnra rẹ náà ni kò fọwọ́ rẹ fi sínú bí. Bẹ́ẹ̀ ni. Ó yá, lọ gbé ẹrù yẹn wọlé.
Ẹrù?
Ẹrù tó wà ń ta yìí, lọ gbé wọlé.
Ẹ gbọ́kọ̀.
Mi gbọ́, ó lè tó wọ́n fẹ́ ru ọkọ̀ wọlé ni. Ó fẹ́ ru ọkọ̀ wọlé. Tó nà bẹ́ẹ̀ni tó jẹ́ kó tilẹ̀kùn yín. Tó títì ó yá, gbé sórí kò nìṣó.
Ẹ bá mi gbé ma.
Mi ì lè bẹ́ gbé fúnra rẹ̀ ni kò gbé. Olóṣì aṣonú.
Ẹ má gbé, màá gbèsè.
Ok, orí ẹ̀ ṣe ń pè ní ó ṣe mọ ohun tó yẹ ẹ́ ni ó ṣe mọ irú èèyàn tí mo jẹ́ nú ilé yìí nìyẹn.
Ọ̀rẹ́, àbó ò máa rí gate man ẹ̀kẹ́. Kò máa jẹ́ kí mọ́mì wọlé.
Imagine kí mọ́mì dé, kó kéde má jẹ́ kí mọ́mì wọlé. Ṣé mọ́mì wà dà? Yeah. Ìwọ náà sọ fún mi pé mọ́mì bọ̀ náà ṣé wọ́n ti rí pé ká má dèbí wọ́n ṣe tó kéré náà ká ló ṣàlàyé fún mi, èmi àti fún òkè ní information pé àlejò kan ń bọ̀, àjẹkù ní ẹ̀rọ aráàlú ṣe. But mommy is part of the family too.
Báwo wá ní sìn? Mo ti bá sọ, ó máa jẹ́ kán wọlé nsìn. Ó máa wọlé nsìn.
Babe, why is this happening without my consent?
Ọkọ mi, ṣorí bí ọ̀rọ̀ yìí ṣe ń yà ẹ́ lẹ́nu náà ló ya èmi náà lẹ́nu nígbà tí mo rí big mummy tó dé tẹrùtẹrù. In fact, inú bí mi gidi gan. Mo bínú sí Lọ́ládé gan. But Lọ́ládé try láti máa explain fún mi wípé kí n jọ kí n má bínú, wípé fún àǹfààní wa náà ni big mummy ṣe wá. You know, big mummy wọ́n ń ṣe àjòjì sí mi, bó tiẹ̀ jẹ́ àjòjì sí mi, èmi náà wá rò ó lóòótọ́ pé, ah, this woman must have our best interest at heart ni wọ́n ṣe ní kí àwọn wá bá wa tó oyún.
Babe, mi ò really wà comfortable pẹ̀lú yẹn. Ah, wọ́n ṣe máa nípa àwọn bá wa bá tọ́ oyún. Ṣé wọ́n jẹ́ family mi ní àbọ̀ jẹ́ family títẹ̀? And besides, ṣé ó dà kọ́kọ́ fẹ́ wá láti wá da gbogbo plans wa lórí, because ó ti ní àwọn plans tá ti arrange sílẹ̀ fún ọ̀rọ̀ oyún yìí àbí this whole thing.
I know, I know, I understand. We had our own plans. But okay, anything bá ṣẹlẹ̀, ìwọ rèé, ò ní experience oyún. Èmi ò ní experience oyún. Elizabeth tó ń gbóyún bọ̀ kò ní experience oyún. Tí wọ́n bá ṣẹlẹ̀, ṣókèlè láti lọ pè ní. At least a ní àgbàlagbà tó wà well experienced nínú ilé pẹ̀lú wa. If anything should happen, I think it's a plus. We should see it as a blessing.
Well, kò sí wàhálà. A jẹ́ wípé a ṣe ní láti máa rearrange plans wa ni. Because mi ì tẹ̀lé jẹ́ kí anything tí ẹ dá gbogbo arrangement wa rú.
It's so beautiful.
Ayé le wẹ́ẹ́ni bá rìn kò fura.
Yeah, who is there? Ta ló wà ń bẹ̀?
Big mummy ló wà lẹ́.
Oh, okay, mo ń bọ̀. Big mummy.
Ó jàre.
Ah, kí ló dé ẹ̀sùn ni?
Mi ò lè sùn. Mi ò lójú oorun. Torí ẹ̀rù ń bà mí. Ah, ah, ó fi ẹni tó yẹ kó sùn tì í lẹ̀, ó wá ń sùn kalẹ̀ sí bíbá yìí.
Ẹ jọ̀ọ́, ta ló yẹ kí n sùn tì bí bá ṣe ìyàwó mi?
Ìyàwó?
Yes.
Ṣé ìyàwó ẹ̀ láláṣọ?
Yes.
Èyí tó yí wà ní ẹ̀kọ́ báwo nìyẹn ṣe jẹ́? Gbogbo bó ṣe lè wù kó jẹ́, ìyàwó ẹ̀ gbogbo nìyẹn tí ò bá yí ẹ. Ó dé láti máa sùn tí lásìkò àsìkò tó wà yìí. O gbọ́dọ̀ máa sùn tí ni kẹjọ máa ṣeré ìfẹ́, kẹ máa ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn kí gbogbo ara ẹ̀ kó lè dẹ̀wẹ̀. Nígbà tó bá máa bímọ báyìí, ìrọ̀rùn ni kó mọ wáyé.
And why tí mo ṣe gbọ́dọ̀ sùn tì? Because me understand. And gbogbo nǹkan tẹ́ ń sọ yìí kò make any sense. Ọmọ Yorùbá ni mí, mo mọ àṣà, mo mọ̀ nípa Yorùbá dáadáa ni. Ibo ló wà pé kí dandan ni pé kí n sùn tì?
Eléyìí di dandan torí pé orò ìdílé tiwa ó di dandan kò ṣe tó o bá ṣe ọlọ́mọ jà dáràn kọ́mọ bá lè wáyé nírọ̀rùn, kó dẹ̀ wáyé láyọ̀ àtàlàáfíà, ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ, kó lè bímọ láyọ̀, ọmọ yìí wà láyé. Láì ṣe bẹ́ẹ̀ tó bá sùn tì, ọlọ́mọ jà dáràn.
Orò ìdílé.
Bẹ́ẹ̀ ni.
But Elizabeth ò ever sọ pé àwọn olóró kan dìrí àwọn.
Òun ò lè sọ, ibi tí mo mọ̀ ni mò ń sọ yìí. A máa gbọ́dọ̀ dáràn. Ẹyọ kan tó máa ìgbójúlé nìyí, a máa gbọ́dọ̀ fojú sunkún ẹ̀. Àbó mọ̀ ni. Eré ló rò pé mo wá takú síbí ni.
Ìyẹn máa le gan-an.
Kò sí tó lẹ́nu ẹ̀, kí ló lẹ́nu ẹ̀?
Mi ò lè fi ìyàwó mi lẹ̀ kí wọ́n máa sùn tí Elizabeth now, for what?
Aláṣọ nìyàwó ẹ̀.
She's my wife, ẹni tí mo fẹ́ ní ṣùlọ́kà nìyẹn.
Pẹ̀lú aṣọ tó gbé, eléyìí tó wá gbóyún sínú kọ́. Èyí tó gbóyún sínú kọ́.
Ẹ wo, bóyá kẹ́ máa lọ.
Kí máa lọ bó ní sóní.
Mi ò lè tẹ̀lé yín lọ, mo ò lè fi ìyàwó mi lẹ̀ náà.
Ó máa tẹ̀lé mi dé sàlẹ̀ ni tó máa wọ yàrá lójú mi.
Ok, ẹ máa lọ, ẹ jẹ́ n sọ fún ìyàwó mi.
Ṣé lẹ́yìn níyàwó ẹ̀ àbí èyí tó gbóyún ẹ̀ sínú níyàwó ẹ̀? Tọmọ ti wà ní kí ló dé tẹ́yìn ò tiẹ̀ wò ní tẹ́ mọ̀ tẹ́ ẹ̀ sọ?
Mo fẹ́ sọ fáláṣọ ìyàwó ẹ̀, ẹ lọ sọ fún kó lọ sùn bẹ́ẹ̀. Èmi náà ti dúró sí i. Mò ń dúró díẹ̀ bí ojú mi ló ṣe máa wọ yàrá yẹn. Bẹ́ẹ̀ ni. Ó yá, ọlọ́run máa jẹ́ àdáràn. Nǹkan ò gbọ́dọ̀ ṣọmọ yẹn. Ó gbọ́dọ̀ bí láyọ̀ ni.
Ẹ máa lọ. Ẹ máa lọ.
Mò ń bọ̀ sí mi ìrí ẹ̀ máa tó padà wá.
Wẹ́ẹ́ni bá rìn kó fúnra.
Wọ́n bá tiẹ̀ sọ fún ẹ, ó yẹ kó mọ̀ pé eléyìí kọ́ ló tọ́. Eléyìí gangan ló yẹ kó gbé lẹ́sẹ̀. Ẹni tó lóyún gangan, ẹ́ tó ti rìn, tó ti ṣe gbogbo ẹsẹ̀ ló ti wú yìí. Òun ló yẹ kó máa bá nu gbogbo ṣan ẹsẹ̀. Ó yá, máa nà, máa nà, máa nà. Máa bá tó gbogbo ibi àwọn iṣan yẹn kí gbogbo ẹ̀ kó dúró padà. Máa fa ẹsẹ̀, máa fa.
Ìfẹ́ o, mo fẹ́ ọ. Ìfẹ́ o, mo fẹ́ ọ.
Yes, no. Okay. Okay.
Hello?
Oh. Who is this?
Who are you?
Oh, babe, I will handle this. Just wait. Ma stress her. Yes. Who are you? Bolo tí wá, kí ló ṣẹlẹ̀?
Àwọn big mummy wọ́n gbà mí síbi pé kí wọ́n máa tún gbogbo inú ilé ìṣe, kí n máa wà níbí báyìí.
No.
Tó bá ti dọ̀tí, kí n máa ṣe.
No, big mommy gbà ẹ́ sí inú ilé mi without my consent, tí ìyàwó mi náà mọ̀. Ah, irú kí ni? No.
Baby, you know what?
Ah.
Please hold your peace. Jẹ́ kí n jáde. Tí n bá dé, I'll deal with it.
But
Sweet, sweetheart, please. Baby, please. Mo fi Ọlọ́run bẹ̀. Jẹ́ kí n dé jọ. Hold your peace.
Okay.
Ṣùgbọ́n, I love you.
Okay. I love you too, baby. I love you too. Ah.
Baby, I'll deal with it tí n bá ti dé.
Okay. All right. Easy, easy.
Wọ́n lè padà sí.
Okay.
Bàbá nífẹ̀ẹ́ àwọn máa gbé ní rẹ̀ pọ̀. Bàbá nífẹ̀ẹ́. Bàbá nífẹ̀ẹ́, come on, life is so beautiful. Ayé le.
Abẹ́ní ìtẹ́fẹ́ wọn.
No.
Ṣé dáadáa lájí?
Ah, mommy.
Ẹ́ ó jàre.
Ẹ káàárọ̀ ma. Yes, ma'am.
Ṣé dáadáa ni? Bóò ni?
Wow, okay.
Ẹ báwo dẹ̀ ni èyí tí mo. Ẹ jọ ẹgbẹ́ yìí tẹ́ kí ló dé tó ń fi kíní gbẹgbẹgbẹgbẹ ẹ pẹ̀lẹ́ àbòsí àràjà ẹ yẹra.
Mommy, mo tiẹ̀ fẹ́.
Fílẹ̀ ń ṣiṣẹ́ tiẹ̀ ni. Báwo ni ọ̀rọ̀ ìwọ àti ìyàwó ẹ̀ tí mo ní kẹjọ sùn tìra yín? Ṣé ẹ sùn tìra yín, ṣe gbádùn ara yín, ṣe nọ́mà bó ṣe yẹ kẹ́ ṣe? Ẹ́.
Mommy, point of correction, kò ń ṣe ìyàwó mi. And secondly, oníkàlùkù sùn láyé ẹni, èmi sùn sí side tèmi, ọ̀nà sùn sí side tèmi.
Ta ló ní ẹ̀sùn sí side? Ṣé side and side ni mo ní kẹ́ sùn sí ni? Àbí kẹjọ sùn kẹ́ dì mọ́ra yín? Nítorí ẹ fáǹfààní ẹ̀ ní o. Torí pé ìgbà tó bá máa dàsìkò tó bá máa bímọ, ìrọ̀rùn ló máa bá bọ́ọ̀lẹ̀ tí gbogbo ẹ̀ máa máa yọ̀. Ńgbà tẹ́ bá ṣe ohun tó yẹ kẹ́ ṣe, gbogbo ara ti já. Kì í ṣe gbogbo èyí tẹ́ kàn ń pa. Gbà ó ní kì í ṣe ìyàwó ẹ̀, bí ó tiẹ̀ ṣe ìyàwó ẹ̀, ṣáláṣọ ni ìyàwó ẹ̀. Ẹ ṣé ó yìí tó daṣọ mọ́nú ló yẹ gbogbo wa mọ̀ paṣọ ni, kì í ṣe wípé bóyá àbípá àmọ́ akọ̀dákẹ́ ni. Èyí tó jẹ́ ìtọ́lọ́hún ṣe látòdì ọ̀run fún ẹ, tó yẹ kó ṣe kó kí nǹkan ó ti bá tuntun gbogbo ẹnu sọ̀rọ̀ ni jẹ́ ńlá ni.
Oh, mommy. Mommy, ẹ jọ̀ọ́, mo ń ṣe nǹkan kan lọ́wọ́ lókè, ṣé mo lè sáré lọ parí? Bẹ́ẹ̀ni, yes ma.
Wà ó ní ìyálé ní ẹjọ́ sùn kẹ́ ṣe nǹkan ni o. Èyí tó lóyún fún ẹ gangan ni, kì í ṣe èyí tó jẹ́ pé gbogbo àmọ̀ paṣọ ló gbé sínú. Àwa ṣe báyìí, bẹ́ẹ̀ ni pé òun gangan ni. Àwa máa ṣe ìgbé, a máa ka tán, a máa ga tán, a máa ga tán. Bí ẹni pé oyún dandan, gbogbo èèyàn tẹ̀ ti mọ̀ pé àwa táwa nù ilé mọ̀, àtàṣírí ẹ̀ sí gbogbo aráyé pé aṣọ ló fi ń gàdí, ló fi ń kẹtàn onírànú. Ìwádà ẹ tó ń gbẹgbẹgbẹ.
Ah, sweetheart. Yeah, how are you?
Ẹ kú rìn.
Welcome.
Ó káàbọ̀. Ó jàre. Pẹ̀lẹ́, káàbọ̀.
Báwo ni? Wọ́n á ti wà so stressed. Pẹ̀lẹ́, jẹ́ sáré bẹ́ẹ̀ kó tó wá jẹ́ ní ti jẹ́ sáré bẹ́ẹ̀ massage ẹsẹ̀. Yes, pẹ̀lẹ́.
Tóun bá tiẹ̀ sọ fún ẹ, ó yẹ kó mọ̀ pé eléyìí kọ́ ló tọ́. Eléyìí gangan ló yẹ kó pé lẹ́sẹ̀. Ẹni tó lóyún gangan, ẹ tó ti rìn, tó ti ṣe gbogbo ẹsẹ̀ ló ti wú yìí. Òun ló yẹ kó máa bá na gbogbo ṣan ẹsẹ̀. Ó yá, máa nà, máa nà, máa nà. Máa bá tó gbogbo ibi àwọn iṣan yẹn kí gbogbo ẹ̀ kó dúró padà. Máa fa ẹsẹ̀, máa fa. Ah! Ah! Ẹ ò rí pẹ́sẹ̀ yẹn wú ni. Ipò tó wà yìí pẹ̀lú nítorí ẹsẹ̀ yẹn máa máa wú. Olóyún tó lóyún oyún gidi, ẹsẹ̀ máa máa wú ni. Ó yá, máa fọwọ́ fa gbogbo ṣan ẹsẹ̀. Pẹ̀lẹ́, ìrìn yẹn pọ̀, ó ti wọ́n nú ẹsẹ̀ péré torí pọ̀ púpọ̀. Ah! Ah ah! Èèyàn tó ti ṣe wàhálà lọ látàárọ̀, ó da kó lóyún ṣe exercise, ṣùgbọ́n kò tún gbọ́dọ̀ pọ̀ jù. Ó rí pẹ́sẹ̀ yẹn wú. Ah ah, ó wú. Ah ah, ẹsẹ̀ tó èèyàn tó wà dípò yìí tó rìn gbogbo ibi tó rìn lọ́nà ibi tó rìn. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Dá padà jàre. Bóyá tí mo ní ó jàre. Ah, ọ̀rọ̀ ọmọ ni. Bóyá tí mò ń sọ òye ẹ sórí bí owó ṣe ga onípò wú, eléyìí náà wú. Ẹ̀hẹ́n, ibẹ̀ ló máa mú ọwọ́ yẹn báyìí. Ṣé mo ṣe máa tún máa tún mú? Ẹ̀hẹ́n. Ah, pẹ̀lẹ́ ọkọ mi, ó jàre. Ẹ̀hẹ́n, má bàa wọ̀. Lẹ́yìn òfin nǹkan sí gan, bó ṣe ọwọ́ lásán yẹn ló fi wọ ara tún pẹ̀sẹ̀, ibẹ̀ á lọlẹ̀. Ibẹ̀ yẹn ó sọ fún ẹ.
Wẹ́ni bá rìn kó fúnra. Wẹ́ni bá rìn ayé le.
Michael, mo yọ̀, mo mọ̀ pé ẹ̀ ń gbọ́ bí mo ṣe kọlẹ̀kùn. Ẹ fẹ́ dáhùn ni. Wo, mi ní fi ẹ́ lọ́rùn lẹ̀, ìwọ Michael, àfi kó ṣe ohun tí mo ní kó ṣe. Wọ́n lọ sùn tóyún ẹ, kí ló dé? Ah, ó fẹ́ parẹ́ sínú sísá aṣọ lọ́rùn ni. Ah ah, ẹbí ò máa nírú eléyìí rí o. Ó dìgbà tẹ́ bá ṣe ohun tí mo ní kẹ́ ṣe, kémi kan tó fi yín lẹ̀ lọ́rùn.
Oh my God, Michael, you know what? Michael, you know what? You know what? Wá lọ bá wọn, please. You know, I have to sleep tonight. I just have to sleep this night, please. Michael, please, wá lọ bá wọn. I have to sleep tonight.
Babe, I am not going.
I can't take this anymore.
I can't go. Not this night and not forever. Mi ò lè lọ anywhere.
Oh, mo kọ́ tó ṣẹlẹ̀, Michael. Okay, just for tonight. Tabati.
Babe, babe, mi ò lọ sí anywhere.
Oh my God.
Ilé wa lélẹ́yìn náà, báwo ni ìyá ìṣe máa ní wọ́n lánàá ilé wa? I cannot, mi ò lè lọ. And don't even beg me, don't say anything regarding that again, please. Jẹ́ kó máa ṣe nǹkan tó máa ń ṣe now. Then let her be. Jẹ́ kó tún
Oh my God, tó ṣẹlẹ̀, you know I need to sleep tonight now.
Babe, Please, mi ò lọ anywhere.
You know.
I am not going. Jẹ́ kó ṣe
Michael, Michael, you know what, Michael, Michael, okay, just jòkó náà kọ́ ló yọjú sí.
Babe, not this night and not anymore.
Oh my God, oh my God, oh my God, I'm going to go crazy. Ah.
Ẹ pẹ̀lẹ́ ma, ẹ káàbọ̀. Yes ma. Ẹ pẹ̀lẹ́, ẹ kú àtàárọ̀.
Àtàárọ̀ nìyẹn.
Ẹ rọra ma, ẹ pẹ̀lẹ́. Ẹ rọra o, ẹ má rọra. Káàbọ̀.
Báwo ni?
Dáadáa ni.
Gba kọ́kọ́rọ́ ẹ̀.
Ok.
Láti wọlé kó bá mi.
Ẹ èmi náà tẹ fẹ́ rí yín tẹ́lẹ̀ mà. Torí ẹ̀yin àgbà náà lẹ́bọ̀, wọ́n ní kí sóbìà tó dégbò báyìí, olúgànbẹ ní kéèyàn ké sí. Nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ oúnjẹ nínú ilé ìlẹ́nu ọjọ́ mẹ́ta yìí ò fẹ́ yé mi. Mo wò pé sáà wà nú àwẹ̀ ni. Mi ò fi bẹ́ẹ̀ rí oúnjẹ mọ́. Oúnjẹ ò wá níbi tó ti yẹ kó wá mọ́. Omi ò wá níbi tó ti yẹ kó wá mọ́. Bí mo ṣe wà yìí gan, gbígbà tí ẹ̀jẹ̀ mi ò rọ́ọ̀nù níbi tó yẹ kó rọ́ọ̀nù mọ́ báyìí.
No, no, ní sùúrù. Ṣé Elizabeth ò arrange oúnjẹ ẹ ni? Tó oúnjẹ fún ẹ nàbí nǹkan kan?
Àwọn.
Ẹ má bínú, ṣó ti gbọ́? Gbogbo ẹ̀ máa níyànjú.
Ẹ ṣe máa ẹjọ́ ẹjọ́ níyànjú torí okun ló báyìí òun lèèyàn fi ń gbé tìta.
Má bínú. Jọ, bá ń gbé gbogbo ẹrù yẹn wá bá mi yàrá.
All right ma.
O ṣe.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ o ṣe.
Ẹ máa ra ma.
Yeah.
Ọlọ́mọ ló láyé, ọlọ́mọ ló láyé, ọlọ́mọ ló ní ìgbà. Èkùrọ́ lálábàkú ẹ̀wà. Èkùrọ́ lálábàkú ẹ̀wà. Ọlọ́mọ ló láyé.
Ayé kan ló wà.
Ọlọ́mọ ló láyé.
Tá a bá ṣe láyé yìí la máa ròyìn bá a bá dán. Ah, àjàyé orí wa kéèyàn ṣe nọ́mà.
Oh, sorry.
Sẹ́yìn náà rí gbádùn wà ń bẹ̀ báyìí. Àbẹ́rẹ́ rí pé gbádùn wà ń bẹ̀ tí mò ń sọ.
Are you okay now?
Tún fi sí ah ló òkè. Ó yá gbé tútù náà sí fún.
Jẹ́ kí mi náà.
Kó dà sọ́nà fún. Òun ló bá jẹ́ kó fi síwọ̀ náà ni. Ah, nígbà táwa ṣe ọmọge báyìí. Ah! Ah! Oh. Oh. Ìgbádùn ó ṣe kókó. Ẹ fọwọ́ gbogbo ah fọwọ́ gbogbo ẹgbẹ́ yẹn ó rí ó wá ń ṣe dádì mi dádì mi, ó rí pé ó ṣe dádì mi dádì mi. Ẹ ẹ ah ìgbà tó ti rí pé bàbá tó tọ́ ni ó yà ń ṣe dádì mi dádì mi dádì mi, fọwọ́ ṣe gbogbo ó dùn ah ah ó bà ṣe o. Nígbà táwa wà lọ́lọ́mọge ah jayé ayé ah mo jayé pé kíni kíni ẹ ẹ kí ló ṣẹlẹ̀? Sit down, má darí ẹ láàmú, jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀, tiẹ̀ ló jókòó tì í yanjú ẹ̀ pẹ̀lẹ́. Ẹ eléyìí gangan ni ẹ ọmọwọdé sàlẹ̀ ìsàlẹ̀ ibi orí ẹ̀ báyìí, ìsàlẹ̀ báyìí, ibi ní orí ẹ ibi ìsàlẹ̀ báyìí, ibẹ̀ ló kọrí sí. Ah, ìgbádùn kò jù báyìí lọ. Ẹni bá fẹ́ forí sọ gíláàsì kò forí sọ gíláàsì ni. Lásìkò tá a wà yìí, ìgbádùn lẹ wà. Ẹ máa ṣe fàájì ara yín, ẹ̀yin máa ṣe fàájì ni. Ẹ ó ń pè dáàdì mi dáàdì mi dáàdì mi, ó ń pè dáàdì mi. Ah, ó ti mọ̀ pé dáàdì gangan lèyí, wọn ò ní fẹ́ lòmíì ṣí ẹ́.
Jọ̀wọ́, I love you, má já mi kulẹ̀. Mo finú tán, mo finú tán, baby mi, mo fọkàn tán, ọ̀ má já mi kulẹ̀ o.
Ẹ rà mà.
Mo ló dà?
Ah, mo fẹ́ sáré dé ọ́fíìsì ni wọ́n pè mí sí, so àwọn kọ́sítọ́mà ń dúró dè mí.
Ẹrù ẹ wá dà? Ah, wá ń bí sórí báyìí. Ṣẹ́wọ̀n náà ti rí báyìí? Èṣù kì í pẹ́ kó tó lòyàn. Ọlọ́run tó tóbi bàbá dáadáa ni. Ó ráyé báyìí. Jọ̀wọ́ ńgbà tó bá bọ́ ta táwọn èèyàn rí lánàá tó di lẹ́nìí tí wọ́n rí tí wọ́n dẹ̀ gbọ́ ẹ̀ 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 tọ́wọ́n dẹ̀ gbọ́ ẹkú ewu ọmọ òní pàṣírí ẹ̀ ti fẹ́ tú sọ́ta lọ́wọ́ nìyẹn. Ẹ́ ẹ̀yìn nìyẹn sì ṣe ti rí o gbàgbé ẹrù sílé, ìwọ fẹ́ máa lọ ọ̀tá bọ́mọ aráyé bá wá rí ẹ̀ wọ́n á máa wá wò pé kí ló ṣẹlẹ̀, oyún yìí dà, ọ̀ ní mọ̀ pé ṣe rí báyìí, ṣe ti rí pé mi fẹ́ràn ẹ̀, èmi ni mo láìkẹ́ ẹ̀, ó dẹ̀ máa rí mi bí ọ̀tẹ́ ẹ̀, mi ń ṣọ̀tẹ́ ẹ̀, ṣe ti wá rí pé mi lọ̀rẹ́ ẹ̀ báyìí, torí mi mo rán ẹ létí, àbẹ́mi kan mo rán ẹ létí, ẹ̀yà tètè lọ kó lọ tètè dẹrù ẹ mọ́ra pẹ̀lẹ́. Tó bá rí ẹ ń ta ẹlòmíà fẹ́ sá lọ pé a gbọ́ pé ọmọ wáyé, a rí ọmọ nínú yín, ẹ́ òun lọ lé òfìfo, ó ti kó sí ṣòkòtò tán, ó ti gbàgbé ẹrù ọmọ sókè, ó jẹ́ tètè lọ gbé kó tètè dé mọ́ pẹ̀lẹ́, á kẹtàn kẹtàn tètè tètè lọ mú kó dé mọ́, àbí wá bẹ́ẹ̀ dé. Ẹ̀rọ nìyẹn o. Èmi gangan lọ̀rẹ́ ẹ̀, èmi gangan lọ̀rẹ́ ẹ̀, èmi gangan lọ̀rẹ́ ẹ̀. Àbíkẹ́, Àbíkẹ́, kí ni èyí ò lè ṣe kó má bò yín ni.
Mo fọbọ́ náà ni.
Èyí ló fi wá ń fa bọ́.
Kò burú. Ọbẹ̀ tẹ́ bù fún mi lánàá, ó ti kan, èmi ò lè jẹ. Lọ bá èyí tó dára nù kọjá wọnú ilé lọ́sìn.
Pupa lókè.
Ìwọ ló ṣe máa sọ fún mi pé pupa, mi ò ríran pé pupa ni. Jọ̀ọ́ lọ sọ fún ní mo ní gbogbo owó táítọ́ọ̀sì lọ́wọ́ ẹ̀ kó wá ṣe táítọ́ọ̀sì fún mi jàre.
Ṣó tún ní nǹkan mi ìtẹ́ rà kí n bá yín rà bọ̀?
Tí n bá ní nǹkan mi kí ló dé tó ń bẹ ọ̀yà ni ẹ o? Ah, ah. Ṣó fẹ́ fún gànà pa ni? Àbírú kí ni gbogbo eléyìí báyìí? Ah, ah. Mi ìwọ ẹ dáadáa kí tó gbà ẹ ni. Tó bá ṣe rádaràta tó ń bẹ tó ń tọ́, màá lé ẹ dànù, màá tún mẹ́lòmíì wà.
Life can be sweet, can be sweet, can be great, can be fine, can be perfect. Life can be beautiful, can be beautiful when you mingle with the right one. Oh,
Hello, Michael. Why are you not picking your call? Michael. Michael, má bọ̀, má bọ̀, má bọ̀. Mo wà ní living room, I'm sitting and waiting for you. Kí ló ń ṣe nínú yàrá yẹn? Please come out. Michael, what exactly is happening in this house? Kí ló ń ṣẹlẹ̀ gangan nínú ilé? I don't understand. You people are driving me crazy. Kí ló máa lọ ṣe nínú yàrá yẹn lálálẹ́? Every night.
Kí ló dé tó béèrè lọ́wọ́ olójú pé kí ló ṣe gbójú ẹ̀ kalẹ̀? Ṣo fẹ́ gbọ́ ojú ẹ̀ ni? Kí ni tiẹ̀? Òun béèrè ohun tó ń ṣe láàyè ẹ̀. Ṣé èèyàn mẹ́jọ dání ni? Bọ́rùn ò bá kù wò dẹ̀ jókòó. Kó jẹ́ kó lọ ṣe nǹkan tó yẹ kó ṣe. Ẹ̀tọ́ ibi tó yẹ kó wà ló wà. Ibi ẹ̀tọ́ ẹ̀ ló jókòó kalẹ̀ sí. Kò sí ìtókùn ẹ̀ bẹ́ẹ̀. Bí wò bá ní làákàyè, ṣé o mọ̀ wípé ẹni tó bá lóyún ó gbọ́dọ̀ máa sùn toyún kọ́ mọ́ bàlẹ̀ jọ ni? O mọ̀ bẹ́ẹ̀ ni. O gbẹ́ lẹ́nu àwọn àgbà ilé yín rí. O gbọ́ kán sọ bẹ́ẹ̀ ni. Wọ́n á sọ pé kí ló ń jẹ níbo ẹ̀wọ̀n ẹ̀sọ́ tó ń jẹ níbo tó rùn bá kún wọ́n jókòó kalẹ̀ síbẹ̀. Àbí ṣé aṣọ ni kó máa sùn tì ní? Nìṣó nílé kó lọ sùn toyún ẹ̀ jàre. Ìwọ náà nìṣó kó yẹ ṣe
Lọ́ládé, ilé mi ti ń dilé àjòjì sí mi. Big mummy ti ń fòrò ẹ̀mí mi. Big mummy fẹ́ ṣe mí léṣe, wọ́n fẹ́ pa mí. Big mummy frustrate me in my own house. Big mummy fún mi ní headache. Màá wà nínú ilé mi báyìí, ẹ̀rù á dẹ̀ máa bà mí torí big mummy. Mi understand more. I thought she was there to help and support us.
Big mommy ń stress ẹ, wọ́n frustrate ẹ kẹ. Ah, ah. But mo ti bá big mommy sọ̀rọ̀ náà, kí ló wá dé tó ń ṣe báyìí? Ju gbogbo ẹ lọ, Mọ́yọ̀sọ́lá, ìwọ ló máa ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù o. O ní láti ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ṣó mọ̀ pé ìwọ ló ń wá nǹkan? Ẹni tó bá dẹ̀ máa jẹ́ yín inú àpáta kò ní wẹnu àáké o. As long as tí Elizabeth ò bá ti stress ẹ, tí ò ti rude sí ẹ, ó máa ní sùúrù ni o.
Kì í ṣe sùúrù.
Sùúrù ló máa ṣe o.
Èmi ọ̀rẹ́, bàbá mi yọ kínní, ẹ̀yìn ro mi tí bá ti ń padà lọ́lé, màá tún dé padà. Bá mi yọ, bá mi yọ kínní. Thank you so much. Òkú àbẹ̀wò. Ó dùn mí gan pé o ò bá wọn lé Ọlọ́run.
Ó dùn èmi náà gan.
Ah, Yemi.
Yes, sir.
Thanks to you, thanks to Almighty God, my family is now complete.
Thanks to God, Ọlọ́run ló lọ́pẹ́. Ló ṣàwà.
Ah, ṣé mo dúpẹ́ o.
Kò sí problem.
I'm the happiest woman on earth.
I'm happy for you too. Kò sí problem, jẹ́ kémi máa lọ. Ẹ bá mi kí wọn tó bá ti dé.
Pé a máa pàdé some other time.
Yeah, o ṣe fẹ́ mọ bẹ́ ṣe ń pàdé.
Àbí?
Ó dẹ̀ ẹ̀kọ́ ti dé o, mo sure pé traffic ni.
Maybe, maybe. Well, let it shoot so be the drama.
Yeah, I do understand. I do understand.
All right, it's fine.
Thank you, my darling.
All right, auntie.
Thank you so much.
Take care of yourself. Be good, okay?
Safe ride home. Always.
All right, no doubt, mama.
Okele. Bye, my love. Drive safe, Joe. Call me as soon as tó bá ti délé.
All right.
Abẹ́ ṣí gate. Michael.
Yes, love.
Babe, where are you?
I'm so sorry, babe. I supposed to have called you earlier. Mo sáré wá sí hometown ni and it was impromptu.
Ah, Michael.
Wọ́n ti lọ pè mí. Wọ́n ní pé àwọn need attention ni and it is very, very urgent. So mo sáré rush down síbẹ̀ ni. I will be back next week.
But baby, you didn't tell me anything. Tí n bá ó tiẹ̀ pè mí, ó tiẹ̀ jẹ́ kí n mọ̀ anything.
I am sorry. I am so sorry. It was impromptu and it skipped my mind for the fact that Mom said oh, are very, very urgent. So because I rushed down.
I know.
I'm so sorry.
How is she?
Yeah, she's fine. She's very fine.
I hope there's no trouble, no problems.
Not at all, not at all.
All right.
Not at all.
All right, love.
All right. Yeah, so I will call you later. I will call you later.
All right, and I was just missing you. I was so worried.
So don't worry. I will call you back. I will call you back.
Bá mi kí wọn, èmi náà pè wọ́n.
Okay.
All right, love. I love you.
All right. Bye bye.
Love you.
Same here. Same here, same here.
Okay, bye.
Bye.
Jọ jàre, kí ló sọ pé ó ṣẹlẹ̀ náà torí kò yé mi.
Michael ni.
Kí ló ṣe Michael?
Kò wálé láti jọ yìí ni. And the last time we spoke, ṣe ló sọ fún mi wípé àyín òun pé so ọ̀dọ̀ yín lòun wà. Mi ṣàdẹ̀lẹ̀ ni kó má wá kí yín.
O tiẹ̀ tó bẹ́ẹ̀, wàá ní kọ́mọ mi má wá kí. Mo ń gbọ́ ẹ o, ìṣọ́nlẹ̀.
Mi ì dẹ̀ rí láti gbà yẹn náà pé àbí kí ló wá ń ṣẹlẹ̀ báyìí.
Ó mà ṣe o. Lóòótọ́ lọmọ mi wá sọ́dọ̀ mi. Bó dẹ̀ ṣe máa wá sọ́dọ̀ mi nìyẹn lóòrèkóòrè. Ó wá bá mi ṣeré dáadáa. Inú mi dùn, àjọyọ̀ mọ́ra wa. Nígbà tó dẹ̀yà, ó lóun ń lọ. Baálé ilé ààrẹ ṣáà ni, mi dẹ̀ lè béèrè pé bó ló ń lọ. Àbí ṣé ńgbà tí wọ́n dénú ilé, ṣé orá àpẹẹrẹ pọ̀pọ̀ wà nílé ń bì? So tó bá ti wá mọ̀ pé lóòótọ́ òun ti dẹ̀ tọ́ lọ́ọ̀ ìwà àtọ́kù ẹ̀ ò jà, o ò dánmọ́ mi láàmú, o ò gbélé mi gbóná, á padà wálé wá báyìí. Ṣó ti gbọ́? Kò sí wàhálà. Ọlọ́run á ṣe ní rírí. Ó dẹ̀ dá mi lójú pé ọmọ tèmi ò sọnù. Àlàáfíà lọmọ mi wà. Ọmọ mi á pè mí. Ó ti ẹ̀ ń pè mí lóòrèkóòrè ni. Ìwọ ni kó lọ fọkàn ara ẹ balẹ̀, ṣó ti gbọ́? Ẹ má ronú.
Ọlọ́run, in case tí o bá get in touch pẹ̀lú yín, ẹ sọ fún pé I've been very worried ma, pé kó jọ kó wálé or kó pè mí or something.
Ó dáa, màá rántí jíṣẹ́. Ó yẹ kí n rántí torí aláwọn ọ̀rọ̀ tó pọ̀ tá a fẹ́ sọ bẹ́ẹ̀ tí ṣáà fi ṣàdúrà kí n ṣáà rántí jíṣẹ́ pé ó wà wọ́rí dàbí ó máa pè ẹ́ tẹ́ ẹ̀ bá ti jà, ọmọ mi á pè ẹ́, kò sí wàhálà. Ẹ kí lé o. Á pè mí, ẹsẹ̀ á tẹ̀lé ayọ̀.
Kí ló ń ṣẹlẹ̀ gangan pẹ̀lú Elizabeth? Ara wo lè Elizabeth fẹ́ máa fi mí dá yìí? Ó dáa. Lọ́ládé, àtèmi àti wa àti Elizabeth àti gbogbo wa àjọ sọ báyìí. Mi ì rí Elizabeth yìí. Máa ń wá Elizabeth jáde. Lọ́ládé, EDD mi ó ti overdue by 3 weeks. Àwọn èèyàn tí ń wò mí pé ṣé kò tó kọ́mọ yìí jáde, ṣé kò tó káwọn rojú àwọn ọmọ yìí? 3 weeks. Kódà wọ́n ti ń ṣe oríṣiríṣi àdúrà fún mi láwùjọ pé à bí wọ́n ṣe ń bọ́ lára igi oko tí ò ní igi oko lára, Ọlọ́run ṣàánú, àbí à ìyá àbèjì ṣe kúkú lọ ṣe hospital kọ́ induce yín, àbí kẹ́ ṣe CS, àbí kẹ́ ṣe kíní kan, ṣàánú mi. Ṣé Elizabeth fẹ́ kí n ṣẹ̀sín ni? Ṣé kò tó?
Kí n di aṣọ yìí dànù, kí n yé ru aṣọ kiri. Kódà kí n di ẹrù sílé aṣọ yìí, kí n gbélé, kí n gbọ́mọ lọ́wọ́. Bá ṣe sọ́kọ rèé. Ṣébi tí má tiẹ̀ ṣe Elizabeth ó mọ̀ mí dáadáa. Àwọn bá mi á ṣàlàyé fún mi. Gbogbo èèyàn pátápátá ló mọ̀ mí. Àfẹni tó bá fẹ́ pẹ̀gàn mi. Pé oníwà tútù bí ẹyẹ àdàbà ni mí. Bẹ́ẹ̀ bomi sí mi lẹ́nu, ibi tẹ́ ẹ fi sílẹ̀ máa bá a. Lógún ọdún sísìn.
Mọ́yọ̀sọ́lá, bó ṣe ń wà bẹ́ẹ̀ lèmi náà wà. Àjọ ń wà ní, àjọ ń wà ní, kò síbi tí mi tí ì wá dé. Abirú ọmọ wo ni Elizabeth yìí fẹ́ yà báyìí? Irú ìrìn òṣìwọ́ lọmọ Elizabeth yìí rìn yìí torí kò tiẹ̀ yé mi, kò síbi tí mi tí ì wá sí. Mo ti lọ sí police station, mo ti lọ sí, kò síbi tí mi tí ì wá dé.
Ọmọ yìí ti fẹ́ dojú tì mí o. Ẹ̀sìn rèé, ẹ̀sìn ti dé, ẹ̀sìn ti dé. Tí bá lóyún kú mi.
Ò lè lóyún. Ọlọ́run ò ní fi ẹ̀ṣẹ̀ sí mi. Ọlọ́run á ṣe rere fún wa.
Ẹ̀sìn o.
Má sunkún mọ́ bó ṣe ń sunkún.
Life can be sweet, can be sweet, can be great, can be fine, can be perfect. Life can be beautiful, can be beautiful when you mingle with the right one. Oh.
Thank you so much.
My pleasure. Lágbára Ọlọ́run, ẹ̀bùn oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi wá sílẹ̀.
Àmín.
Happy belated birthday.
Oh, thank you, Michael.
You're welcome.
Ṣé mo dúpẹ́. Ẹ ó sọ kankan fún mi ní orí fóònù. You said you wanted to ask something.
Yes. Yes. Hello, Moyosola. Good morning.
Well, not bad. I'm fine. And you?
Yeah, I'm fine. How are you? And how was the night?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Báwo ni tiẹ̀ náà?
Yeah, my night was awesome too. So, báwo ni ṣètò wá wá nǹkan jẹ?
Yeah, something very light.
Something light. Why tó ṣe jẹ oúnjẹ gidi? Oh yeah, that's true, ṣá. That's true. Èmi náà mo kàn mu coffee ni, mi ò tíì jẹun. So báwo ni, are you going out today?
Not really. Not really. We expect our calls kan, so our calls ló máa determine bí a máa jáde or not. Ìwọ náà ńkọ́?
Wẹ́ni bá rìn ayé le.
Wẹ́ni bá rìn ayé le.
Wẹ́ni bá rìn kó fúnra. Wẹ́ni bá rìn ayé le.
Wẹ́ni bá rìn Ayé le.
Wẹ́ni bá rìn kó fúnra.
Owó ẹyẹ o.
What's up with that look?
Michael, I'm missing you already.
Huh? Well, same here. I'm missing you too. But I have to go.
I know.
So, don't worry. I'll have to some other time.
Okay.
But Moyosola, I want to suggest we should go on a date.
Date?
Yes.
Michael, no. Ṣé o mọ̀ pé nǹkan tí wọ́n bá fi pamọ́ ló máa ń ní
Come on. Kí ló mean by nǹkan tí wọ́n pamọ́ ló ní? Èmi ò fẹ́ fẹ́ láti fi pamọ́ now. I want to flaunt you for everybody to see. Yes. Come on. What?
I'll think about
You think about what? Come on. Okay, jẹ́ ká fix next week. Huh?
I'll let you know.
All right, babe. So I'll call you when I get to the house. So, last kiss. Come on, kí ló ṣe now? Come on. So, market bá délé.
All right.
I love you. Bye.
Bye.
Ọ̀rọ̀ ìfẹ́ o, ó kọjá bá a ṣe ń pè é o ẹ̀. Ọkàn nífẹ̀ẹ́ wa, ọkàn nífẹ̀ẹ́ wa, ọkàn nífẹ̀ẹ́ ti wá, ọkàn nífẹ̀ẹ́ wa, wá ní bá rí.
Ènìyàn ayé sáyé, ayé ò rebi kan, ayé ò rebi kan. All I want is joy, all I want is happiness.
Oh, life can be sweet.
So tí n bá pè ẹ́, ò ní wá.
Ẹ wo, kò ń ṣe bẹ́ẹ̀, àwọn ọmọ yín náà ni wàhálà wọn pọ̀.
Mo ti gbọ́, jẹ́ àti ẹ̀gbẹ́ yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Wo, Mọ́yọ̀ ti fẹ́ tẹ ọmọ ẹ̀dìyẹ pa sílé mi o. Mọ́yọ̀ ti ń wá yín kiri o.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà ni. Màá advice yín pé kí ìwọ àti Michael relocate o. Màá advice yín pé kẹ́ ẹ sá lọ síbi tó jìnnà tí ò ti ní lè rí yín o.
Pé kí ló ṣẹlẹ̀? Ká sá nítorí ta ni? Àǹtí mi, kí lè ń sọ lẹ́nu? Ẹ wo, kò sí anybody tó máa sá fẹ́yàn kankan. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ń wá mi kiri fún? Ṣó fẹ́ kó bá mi ni? Ṣó fẹ́ sọ mí di dàbí ìṣe dà ni? Ẹ wo, ìgbà tí wọ́n sọ fún mi tó ní pé nídìílé wa o, pé ọmọ kan ṣoṣo la máa ń bí o, Ọlọ́run wá wò mí ṣoṣoṣo, Ọlọ́run wá jàjà wò mí, ó wá fi ọlá ẹ̀, ó wá ṣàánú mi, ó wá gbé méjì lé mi lọ́wọ́, kí n wá gbé ọmọ náà, kí n wá lọ gbé fún, àbí kí n fi tọrọ, kí n fún yàn kan as gift láì ṣe pásù. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Sister mi, ẹ wò, mi ò lọ́bi kankan o, mi ì dẹ̀ lè fún yàn kan lọ́mọ.
Mo mọ̀ pé àjọmọ̀ wa náà ni. Mi ì dẹ̀ ní pé kò gbé ọmọ fún. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ ni pé kẹ́ ẹ lọ síbi tó jìnnà o, nítorí ó ń wá yín o.
Ẹ wo sister mi, ẹ gbàgbé, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ah, ẹ wo, mi ò lọ sí anywhere, ibi ìbáyìí náà ní gbogbo àjọ àwọn máa gbé, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀, kò sẹ́ni tó dẹ̀ lè gbọ́mọ mi.
Elizabeth.
Kò sí nǹkan tó lè ṣe, ẹ gbàgbé. Ah, lọ́bi kankan. Kí ni?
Ọ̀gá ọlọ́pàá, ó sùn mí. The last time we spoke, ó dágbére fún mi pé òun wà lọ́dọ̀ mọ́mí òun. Ó ti pé ọjọ́ 3 báyìí tí mi gbúrò ẹ̀, tọkọ mi ò wálé. Mo dẹ̀ pé gbogbo aago ẹ̀ pátápátá, switched off, switched off ló ń sọ. Mo pe àwọn ọ̀rẹ́ ẹ̀ pé ṣé wọ́n bá mi gbúrò ẹ̀. Gbogbo wọn sọ pé no, ó ṣe ọjọ́ 3 táwọn náà gbúrò ẹ̀. Mo pe mọ́mì, mọ́mì náà ti kúrò lọ́dọ̀ àwọn látànà. Mi ì mọ bí tí máa wá sí. Ọkọ mi ò ń ṣe bẹ́ẹ̀, kò ń rìnrìn rádaràda.
Mummy wọn tá à ń sọ yìí, state wo ló wà?
Ogun State ni, nílàró.
Ogun State. Madam, ẹ fọkàn balẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run kò ní sábúrú. A máa send signal sí gbogbo axis wa ní Ogun State, gbogbo àwọn police post tó wà lógun State, a máa send signal sí wọn. A dẹ̀ máa wo àwọn bíi mortuary, hospitals tó wà níbẹ̀. So ìfọkànbalẹ̀ ògo Ọlọ́run, everything will be okay.
Ṣe lè bá mi trace bóyá fóònù àbí nǹkan kan bó ti kó, I don't know.
Ẹ máa wá òrìṣẹ́ tiwa nìyẹn, a máa ṣe. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé kẹ́ tó lọ, ẹ kàn ní láti write statement kẹ́ tó lọ ní ṣẹ́gun.
Okay.
Michael, kí ló ń ṣẹlẹ̀? Michael, kí ló ń ṣẹlẹ̀ náà? Tá a bá ń jàbí kakú kọ.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ kí láǹtí mo yọ ṣe fún láti ọjọ́ ẹ̀? Ó yẹ kí n ti parí ìjà yìí náà. Kò make sense. Michael, tá a bá ń ka méjì, mẹ́ta, mẹ́rin, márùn tó fi dórí 10, ó máa ti ṣe fún ẹ gan. Ó ti ṣèkan nú ayé ẹ̀kọ́ tí wá dẹ̀ mọ̀. Àbí tá a bá fẹ́ borí Ọlọ́run múra nìkan ló kù. Kó máa wá ókè.
Hey! Kunle, please stop. Stop! No, kí ni problem ẹ náà? I have told you severally pé yéé máa mention lady níbi tí n bá mọ̀. Kí ló dé gangan náà? Kí ló dé? Ṣebí life mi ni? Ṣé máa decide ṣe máa live life mi fún mi ni? Kájẹ tó wí ká tó fọgbẹ́ máa parọ́ pé nǹkan tó ṣe fún mi, kí ló ṣe fún mi tẹ́nì kò ṣe rí? No, tí ò bá ṣiṣẹ́ lómi ò ní ṣe ni. Tó ṣe kí wá torí pé òkè ó fún mi àbò ó help mi nísìn, kí wá torí ẹ̀ kí n máa worship ẹ̀ ni? Àbí ṣé kí n fi ẹni tó bímọ fún mi? Ọjọ́ ọ̀la, ọmọ àwọn ọmọ tó máa gbé ògo òdílé mi ga, kí n filẹ̀ kí n máa jókòó tó pé torí pé èèyàn kan àbí what nonsense are you saying?
Ẹ Michael, ọ̀nà ṣé o mọ̀ ẹ́ tẹ́lẹ̀?
Dékúnlé, ṣe wà ókè ṣá? Kí ló ṣe tó wà adamant báyìí? Ẹ̀ẹ́dẹ̀ ń tẹnu mo sọ fún yín pé mi ò báyàn ṣe mọ́, ṣé tipa wà bẹ́ẹ̀ ni? Ipa ò rajà, ipa ò ta náà. Tí bá sọ pé mo ò báyàn ṣe mọ́, pé ibi tí bá ti dágbére pé ó dàrú, mi kì í padà síbẹ̀ pé ẹ kálẹ̀ mọ́. Ẹ̀ẹ́dẹ̀ fẹ́ máa force mi.
Àǹtí Moyọ̀.
Ẹjọ́ ẹ̀kọ́ kò sí wàhálà náà.
Àǹtí
Èmi tí mo yẹ kí n ti mọ̀ yín pé èmi àti yín àsí ní the same level mọ̀, pé level mi ti ju ti yín lọ, kò yẹ kí n máa bẹ́ẹ̀ jókòó ká ṣe máa jọ mọ tí bá ṣe máa mú gbà yẹn. If not, you won't have this avenue to say shit to me. So, bartender, please come.
Michael.
Èló ni owó nǹkan tí mo mú?
4,500 ní, sir.
Okay. Take and have some cash.
Tọ̀dọ̀ àwọn kọ́, sir.
Ṣé wàá okay? Ṣé kò sí lórí ìjókòó àbí nǹkan tó mi mú bá mú ni? Ask him now. Owó nǹkan tí mo mú ni 4,500. I'm out of here. Ẹjọ́ ẹ̀kọ́. Òjò tó èmi tí mo bẹ́ẹ̀ jókòó tí mo mọ iye ara mi tí mo bá yín máa mọtí pọ̀ ni. If not, you won't be saying shit to me.
Michael, ṣe èrè lówó mi?
3,000 ní, sir.
Lọ́gbẹ́ POS wa. It's a problem.
Ìfẹ́ o, mo fẹ́ ọ. Ìfẹ́ o, mo fẹ́ ọ. Ìfẹ́ o. So beautiful, so beautiful, so nice. Your wedding bari so beautiful, so great. So beautiful, so so nice. Ìgbà
Kí ló ń ṣẹlẹ̀ lórí social media? Kí ni ìṣòro tó hàn? Àwọn òsì gbọ́ Kẹ́mi máa pè ẹ́ sẹ́.
Don't toy with your kàgbà forí ní sinmi, kàgbà forí ya, orí ní sinmi, kàgbà.
A ní máa check ẹ̀ tí wọ́n kí lọ́wọ́ social media ní àwọn check it.
Beautiful, so beautiful, so beautiful, so great. Beautiful, so beautiful, so great.
Okay, máa wò ó sí now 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 now. Máa gbọ́ kọlẹ̀. Máa gbọ́.
Bàbá nífẹ̀ẹ́, bàbá nífẹ̀ẹ́, bàbá nífẹ̀ẹ́ tó yege. Bàbá nífẹ̀ẹ́, bàbá nífẹ̀ẹ́, bàbá nífẹ̀ẹ́, a ó máa gbé ní rẹ̀ pọ̀. Bàbá nífẹ̀ẹ́, bàbá nífẹ̀ẹ́, come on, life it's so beautiful.
Madam, kí ló ṣẹlẹ̀? Ẹ yà, hello, madam, ẹ ará àdúgbò, ẹ èmi nìkan mo wà ní. Madam, madam, mo dáná, tala fẹ́ pè wá yìí sí. Ara kan tó ẹ má máa fi àwọn nọ́mbà dókítà yìí sí private kọ́ ọmọ gbà. Ó yẹ kí ẹ máa jẹ́ kí èèyàn mọ̀ ní lọ́wọ́. Báwo mo ti fẹ́ pe dókítà ní sí? Hello, madam, madam.
Doctor, ẹ kúṣẹ́. Ọlọ́run máa fún yín ṣe. What's her status now?
With time, ara máa yá. She's suffering from PTSD.
Okay. Ẹ ṣé gan.
You're welcome, sir.
All right, ẹ jẹ́ ká lọ.
Okay, sir.
Babe, mo fẹ́ bi ẹ́ pé ṣé ó lẹ́sẹ̀ kan tí mo ti ṣẹ̀? Anything tí bá tiẹ̀ ṣe bí ó máa pè mí nínú ilé ni wàá sọ fún mi, màá dẹ̀ bẹ̀ ẹ́ kó dáríjì mi. Bó ṣe ń ṣe sí mi yóò dáa. Èyí tó tẹ̀ tó wá le jù tó wá ṣe, mo tún wá ń fọwọ́ kàn mí. Yóò dáa.
Ìgbà wo ló fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́? Àti pé iṣẹ́ wo gan ló fẹ́ ṣe ń pàtó?
Iṣẹ́?
Yes, àbó fẹ́ ṣiṣẹ́ ni. Alábọ̀dé ló fẹ́ yà ni?
Mo ń ṣiṣẹ́. Gbogbo èyí tí mò ń ṣe nílé iná ṣé kò tó ṣẹ́ ni? Ṣé wo gbogbo nǹkan tí mò ń ṣe nílé kò easy o, kò easy o. Kí n tó tọ́jú àwọn ọmọ ẹ̀, kí n tó gbégbá, Kí n tó gbà wò sórí gbogbo nǹkan tí mò ń ṣe yìí wó ìyẹn gan-an full time job. Ṣé àwọn ọmọ wàhálà wọn pọ̀. Tóbi tí bá ti gbélé báyìí, ìyẹn mo máa kí n tó lọ sóúnjẹ, kí n tó padà, ìkejì náà tún ti bẹ̀rẹ̀. Kí n tó wọlé, kí n tó fọbọ́, kí n tó fọṣọ, kí n tó tún gbogbo inú ilé yìí ṣe. Ah, wàhálà gbogbo iṣẹ́ tí mò ń ṣe yìí full time job. Kò easy rárá. Bá jẹ́ bí wọ́n á yẹn ṣe gbogbo kinní yẹn sìn, ó ti wà help mi tó ń wá assist mi, wàhálà kò bá dà.
Oh. Ká ní pé mò ń bá ẹ fọ pátá àti bra bí daddy ẹ̀ bó ṣe máa mú mi fọ pant àti bra bí.
Ah, ah. Kí ni mo ti sọ ń sìn? Ṣé mi ṣáà ní kò fọ pátá àbí bra, èwo ló wá rán mi sílé?
No, so ẹ ọ náà wọ́n náà rán mi sí bíbí náà níyà àti bàbá, send me back to them.
No, mi ò sọ bẹ́ẹ̀. Nǹkan tí mo kàn ń sọ ni wípé sórí tí bá ti ń ṣiṣẹ́, bí ọmọ tiẹ̀ wà ní kitchen mò ń ṣe kọ̀kọ́, kí wọn náà tiẹ̀ wà níbàá kó máa clean, ọkọ tiẹ̀ bá mi gbọ́ ọmọ. Sórí tí bá ti ṣe gbogbo èyí tí mo fi máa ń ṣe dalẹ́ yẹn, á tiẹ̀ ṣe dọ̀sán àbí rọ̀lẹ́, kò ní pọ̀ jù lọ́rùn tèmi nìkan. Gbogbo kíní yìí náà easy. Kíyàn tó wọnú kitchen, kíyàn tó tọ́jú àwọn ọmọ ẹ̀, kíyàn tó fọbọ́, kí. Babe. Babe.
Hello, ọkọ mi. Ẹ́n? Kí ló máa ń ṣe ẹnu Michael? Ẹ́n? Ní sùúrù, ìwà pẹ̀lẹ́ báyìí òun lèèyàn fi ń bóbìnrin gbé. Ó ṣàmọ̀ pé ìbejì ló wà lọ́wọ́ ẹ̀, kó dẹ̀ easy, ara máa máa kán. Ìwọ ló máa ṣe sùúrù fún ṣó ti gbọ́ ọkọ mi, jọ torí Ọlọ́run. Ah ah, jọ torí Ọlọ́run o, ayé ò ní bàjẹ́ o, má na ọmọbìnrin o, má na obìnrin o. Ah, irú wa wo nìyẹn? Ó dà, ó dà, mo ti gbọ́, má bínú, má bínú, jọ torí Ọlọ́run. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ mi ò ní ṣòpò pé màá wá ni, màá dìídì wà fún ara mi, màá wá bá sọ̀rọ̀, màá dẹ̀ tún bá yín ṣe ọlọ́jọ̀jọ̀ ọmọ fúnjọ́ mélòó kan. Ṣó ti gbọ́ ọkọ mi? Má bínú, jọ torí Ọlọ́run. Má nà ó, má nà ó, wọn kì í lo obìnrin lè ti wá o. Ó ṣe ọ̀kárí ọmọ agbọ́rọ̀ sí wọn náà lẹ́nu ojú òní tiẹ̀. Ó ṣe, mo ti gbọ́, màá pè é. Ó dá ọ̀kárí láì ó ṣe.
Life, life can be sweet, can be sweet, can be great, can be fine, can be perfect. Life, life can be beautiful, can be beautiful when you mingle with the right one. Oh, yeah.
Elizabeth.
When anybody, ayele.
Wait, ṣé mo kéré jù ní orí ni pé mo dúró tó kọjá lára mi?
Mo kò ti rẹ̀ mí, mo rí àwọn ẹnu mi wúwo gan-an.
Ẹnu ẹ wúwo láti kí mi.
Ìgbà tí mi ò dé kí ẹ ṣe bí wọn náà dé kí mi, wọn ṣáà kí n mú èèyàn pé èèyàn kan ló kọ́kọ́ ń kí yàn.
Nígbà tó o ṣòṣì tó o ṣorí burúkú lọ láti àárọ̀, you left me alone in the house with the kids. So kí n máa babysit àwọn ọmọ àbí? Is that what you telling me?
Ọmọ wa, ọmọ wa ló ń tọ́jú, kí ló wà bẹ́ẹ̀ ṣe bí nǹkan tèmi náà máa ń ṣe tẹ́lẹ̀ ni.
Èyí ṣó o ṣí èrè ṣá?
Wọ́n gbọ́ ọ̀gá dé, má sọ fún mi pé mo ṣe èrè jà.
Wọ́n sì ní ṣó o ṣí èrè. Èmi bẹ̀ sọ̀rọ̀ pé ó yà kó ó yà kó dà wọ́n. Èmi ló bá sọ̀rọ̀ pé ó ṣí èrè ni. No, kí bọ́sibí bọ́sibí kí ló gùn ẹ̀, tá ló kọ́ tá ló kọ́ bọ́sibí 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 kò ṣí wọ́n má jẹ́ bí sàṣọ bọ́sibí. Ẹ farabalẹ̀ farabalẹ̀. No, dìde dìde dìde, just stand up, stand up. Just stand up, stand up, stand up, stand up. Nǹkan tó ń gbé mi ò fẹ́. Ẹ̀yà bọ́ jókòó báyìí, jókòó, just sit down, sit down. No, èso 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 ló ń gbé mi. Èmi bá sọ̀rọ̀ ló sọ fún mi. Mo bá sọ̀rọ̀ sọ, mo bá sọ̀rọ̀ sọ. Kò fẹ́ jẹ́ ẹ̀yìn. Ẹ pẹ̀lẹ́ mà. Báwo wà lára yín?
Dr. Yemi, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àmọ́ orí fífọ́ yìí nìkan, orí fífọ́ yìí ni.
Ẹ̀yà, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, very soon ó máa lọ. Ibẹ̀ ò kí ń ṣe ilé ẹ̀, with time ó máa lọ. Ẹ pẹ̀lẹ́.
Ṣé mo dúpẹ́.
Yes ma. Mo kàn ní kí n check up ní kí n wà láfíà yín.
Oh, thank you so much.
No problem ma.
Òkú àbẹ̀wò mi.
Yes ma.
God bless you.
Amen. Ẹ má faralẹ̀ o.
Tìbọ̀.
All right. I take care.
Yeah.
Yes, ma.
Thank you.
Yeah.
All right then.
Elizabeth, kí ni problem ẹ? Why do you always find fault in everything I do?
And why do you always nag and act stupid all the time too?
Kí ni? Kí ni?
Èmi stupid.
Yes, you are very, very stupid. You are very. Yeah.
Yeah, because kó ṣì
Mo kú ọ, yeah.
Ènìyàn ayé sáyé, ayé ò rebi kan, ayé ò rebi kan.
Madam, kí lẹ̀ ń wò tí B7 level wọn fi lọ tó tó báyìí?
All I want is joy.
Doctor, kò yé mi náà.
Madam, ẹ má sọ pé kò yé yín. Abiyamọ ní yín náà. Ẹ̀yin ṣàlẹ̀ bímọ ni. Àwọn symptoms kan wà tó jẹ́ pé ọmọ ti máa máa give. Ẹ ṣàròjú ọmọ yín, ẹ rí bó ṣe rí náà. Madam, mo fẹ́ sọ fún yín pé ẹ kọbi ara sí health ọmọ yín ló jẹ́ kí nǹkan ìṣẹ̀lẹ̀.
Doctor, ṣé níbi tá a dé yìí, ẹ máa ṣàánú mi ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí la lè ṣe?
Ah, doctor.
Sórí kó lórí burúkú ni wọn ọmọkùnrin. Láti ìjẹta tó ti rìn òfin ìrìn àdánù lọ, ìwà àtàwọn olórí burúkú tẹ́jọ́ ń gbéra yín kiri yẹn. Ó wá kọ́kọ́ ọmọ ẹ̀ sì kì í sìn. Ìwọ wá sí ìbá ẹ̀ sí àbí. Láti ìjẹta.
Elizabeth.
Kí ni?
Kí ló máa ń ṣe ètò kan máa ń pariwo báyìí náà? Why do you always like to be unreasonable?
Wọ́n wá yí ẹ̀yin òní wà reasonable.
Madam, madam, ẹ ní sùúrù náà. Kí ló ṣẹlẹ̀? Ẹ ti gbàgbé ibi tẹ́ wà ní. Madam, ládùúrú gbogbo ọ̀rọ̀ tí mo bá yín sọ. Mo sọ fún yín pé ẹ gbọ́dọ̀ create scene nínú hospital yìí, the same thing lẹ́ ń ṣe. Ẹ rí pé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ mọ́kàn káwọn owó yìí ni. Kí ló ṣe yín náà? Ẹ má take it easy.
Doctor, ẹ má bínú jàre. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ṣe ọmọ mi?
Ọmọ wa.
Madam, madam, máa ní kọ́ lẹ́yìn bọ̀lẹ̀. Mo máa ní kọ́ lẹ́yìn bọ̀lẹ̀.
Okay.
There is no cause for alarm. Ṣé rí ọmọ yín, ó ní the blood transfusion. Nígbà tí a dẹ̀ carry out test wa, I realize pé ẹ̀jẹ̀ madam ò bá ọmọ yín lára mu.
Okay, ẹ jẹ́ tèmi, ẹ jẹ́ ká try.
So no problem, nǹkan tá à ń dúró dè náà nìyẹn. Máa ní kí nurse mú yín lọ sí lab sí.
Okay.
So kí wọ́n gba ẹ̀jẹ̀ tí. Yeah. So wàá mú wọn lọ sí lab. So wọ́n máa gbẹ̀jẹ̀ tí wọ́n lẹ̀ fún wọn. And I have to tell you, ìjáfara lè o.
All right, let's go and do that fast.
Ṣé ẹ ṣáà mọ̀ sí? Kò má fọtí sínú ara tó ọmọ tèmi o. Kò má jọ kókó sí lọ.
Wẹ́ni bá rìn ayé le. Wẹ́ni bá rìn ayé le.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́.
Wẹ́ni bá rìn.
Ẹ̀jẹ̀ mi ò má ṣẹ̀jẹ̀ ọmọ mi. Yeah, Elizabeth sọ fún mi. O ti fẹ́ jẹ́lẹ̀ fọmọ yẹn.
Ẹ̀jẹ̀ tí ẹ fẹ́ jẹ́ wọn.
Yeah, I'm like confirm ẹ̀, so mo ti fẹ́ jẹ́lẹ̀ fún
Ah, Ọlọ́run ṣe o. Mo ti wà so worried because mo rò pé èmi mo ní family around you. Ta ló fẹ́ bá mi donate ẹ̀jẹ̀?
O ní láti worry parí yẹn àti sọ̀tẹ̀. O ní láti worry ara ẹ mọ́. Okay? Gbogbo yẹn ti lọ. It's okay, it's okay. Gbogbo yẹn ti lọ sẹ́ẹ̀. A ní gbogbo yẹn ti lọ. Michael, ṣé kí n sọ òótọ́ fún ẹ?
Yes.
Ìwà tó wò ó dáa rárá. Ó wùwà ọmọlúwàbí at all.
Mi understand. Kí ló tó sọ bẹ́ẹ̀?
Kí ló mean pé o understand nǹkan tí mo ń try láti sọ?
Yes now.
Àǹtí mo yọ sick. O tiẹ̀ feel pé kò tiẹ̀ care, kò lọ check wọn lọ́sípítọ̀ or kò tiẹ̀ mọ̀ pa health wọn or anything. O show concern at all.
And now is that my business? Yes. Kí ni health status mo yọ àbí anybody, kí ló fi kàn mí? Ọ̀rẹ́, ṣe fẹ́ gbọ́? Tó bá wo ewúrẹ́ kó Tó bá wo àgùntàn kó gbọ̀ràn àlàkejì.
Wow.
The most important thing sí mi ní pé mo ti gba ọmọ mi lọ́wọ́ ẹ̀, so I'm careless about anything else tó bá ṣẹlẹ̀.
Like, kí ló sọ lẹ́nu ẹ tí ó dùn? You're just an ingrate. Woman yẹn ló gbé ẹ kúrò ní trenches now. Gbogbo nǹkan tó jẹ́ lẹ́nìí kò ṣẹ̀yìn woman yẹn. Everything, gbogbo nǹkan tó lérò kò lè jẹ́, woman yẹn ló ṣe, and you're here chatting shit. Can you imagine?
Yemi.
Yes?
Shut your filthy stinking mouth. This is my life. Ọ̀rọ̀ family mi kò kún ẹ. And nǹkan tó wà important ni pé I have my kids already. Wow. So nǹkan tó bá ṣẹlẹ̀ sí anybody, kò sí nǹkan tó kàn mí. Ṣùgbọ́n.
Ọmọ wo gan ló ń sọ̀rọ̀ pa gan?
Àwọn ọmọ mi, of course.
Àwọn ọmọ ẹ?
Yes.
Ṣé wọ́n fi hàn pé àtọ̀ ẹ ó lè di ọmọ ni? You are just a cute empty vessel. Èmi ni mo mọ tí woman yẹn ṣe dọ̀lọ́mọ láyé. And you see those kids, they are mine. They are neither yours nor Elizabeth.
Má worry nípa gbogbo yẹn. A sort it out láàrin ara wa.
Ó dà, kò sí problem. DNA result náà tún wà ń bí báyìí. According to the DNA results from the lab, it has been proven that Mr. Michael Adeoti has a 0.0% chance to be Diane Kehinde's father. Yes. Mrs. Elizabeth Adeoti, she has 37.9% of being Diane Kehinde's mother. Mr. Yemi Oduala, you have 99.9% chance of being Diane Kehinde's father. While Miss Moyosola Abiola has 99.9% chance of being Diane Kehinde's mother. Màá ní kí wọ́n ṣe àwọn more copies and DNA results yìí so gbogbo yín á lè ní lọ́wọ́. Kò ní sí àríyànjiyàn.
Doctor.
Yes.
Possible.
Results don't lie.
Yemi, ṣorí fún nǹkan tó ṣe. I will make sure that I come for you with everything tí mo ní láyé. You will regret this.
Mr. Michael. Mo understand pé inú ń bí yín, but whatever actions tẹ́ bá fẹ́ take, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó jẹ́ outside premises yìí.
Doctor, please stay out of this. Ṣé gbọ́? Wàá regret it. I promise.
With all due respect, ma, I didn't mean to betray your trust as your reproductive endocrinologist. I was just trying to help your situation.
I understand. Dr. Yemi. Sórí Ọlọ́run ọba tá à ń sìn, ọ̀rọ̀ ẹ̀ òun nìkan ló kúkú yé. Èèyàn á wá orí títí títí títí, á wá lọ sódò èèyàn gíga, èèyàn kúkúrú ló máa end up láti ṣọ́rẹ́ fún. Àbí kéèyàn wó orí lọ sódò èèyàn kúkúrú, kó jẹ́ èèyàn gíga ló máa ṣe. Oore ló ṣe fún mi lóòótọ́, ọ̀nà tó gbé gbà kò yẹ kò ṣe irú oore yẹn. But come to think of it, ká ní o ò ṣe bó ṣe ṣe yẹn, ṣé mo máa rẹ́rìn báyìí? Yẹmi, I should be thanking you for the rest of my life. I owe you a lot. I owe you my everything. Sórí àwa èèyàn, we are all beautiful, imperfect creatures. Guess what? We all need to complement our imperfections. Dr. Yemi, once again, I say thank you. Yemi, I understand wípé oore tó ṣe fún mi has cost you everything you've ever labored for. And I'm sorry. Ìdí tí mo ṣe pé meeting yìí nìyẹn. Yẹmí, inú mi máa dùn tó bá lè fún mi ní opportunity to say thank you by giving you a new life.
Joy at last, adùn nígbẹ̀yìn ewúro. Joy at last, ẹ̀rín padà pẹ̀kẹ́ mi, mo ṣoríire. Joy at last, ẹni ayé ti ròpin, ọ̀dọ́lọ́mọ. Ṣègede, ṣègede,
Ojú tí ó ṣègede ṣègede, ojú tí ó, ojú tí ọ̀dàlẹ̀ ọ̀dàlẹ̀ ńbalẹ̀ kú ní ṣègede.
Life can be sweet, can be sweet, can be great, can be fine, can be perfect. Life can be beautiful, can be beautiful when you mingle with the right one. Oh, yeah. When anybody, ayele.
When anybody ayele.
When anybody, kò fura. When anybody, ayele.
When anybody Ayele.
When anybody, kò fura.
Owó ẹyẹ o, ọ̀rọ̀ ìfẹ́ o
lè wá láti ibì kan síbì kan.
Ọ̀rọ̀ ìfẹ́ o, ó kọjá bá a ṣe ń pè é o. Ọkàn nífẹ̀ẹ́ wa, ọkàn nífẹ̀ẹ́ wa, ọkàn nífẹ̀ẹ́ ti wá, ọkàn nífẹ̀ẹ́ wa, wá ní bá rí.
Ènìyàn ayé sáyé, ayé ò rebi kan, ayé ò rebi kan. All I want is joy, all I want is happiness.
Life can be sweet when you move with the right people. Life can be sweet When you walk.
yes.